Nísìnyí, babaláwo tó bá competent, Ifá ojoojúmọ́ la máa ń dá. Tí a bá ti gbé fájọlẹ̀, Ifá ò ti sọ fún wa irú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lónìí, ọ̀la, ọ̀túnla. Irú mi sìn, mo ṣẹ̀ parí ọdún fà mí ní ọjọ́ Sunday ni mo ṣe tán. Ìgbà tí mo sọ ọdún fà yẹn, wọ́n sọ fún mi pé kí n lọ ṣe báyìí, kí n lọ ṣe báyìí, kí n lọ ṣe báyìí, kíákíá kíákíá o, kí n dẹ̀ take time. Mo ti gbọ́ gbogbo àwọn nǹkan tá sọ fún mi yẹn, mo ti fi sọ́wọ́. Tírú ẹ̀ bá ń bọ̀, tó bá ti fẹ́ ṣẹlẹ̀ mọ́ pick. Obìnrin máa ń tìyàn ṣubú dáadáa dáadáa.
Ṣé wọ́n ti tì yín rí?
Wọ́n tì mí, mi ò ṣubú.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Mo dẹ̀ ṣàlàyé fún yín. Òun náà ni mo sọ, obìnrin á wá sọ̀dọ̀ yín, á lóun fẹ́ ṣiṣẹ́.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ gan-an.
Ẹ ṣe. Ìgbà tó ṣẹlẹ̀ ní ìgbà tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹnìyẹn ìyàwó oníyàwó ni, ṣùgbọ́n èmi ò mọ̀ pé ìyàwó oníyàwó torí mi ò rí rí. Ó ná júwe ọ̀dọ̀ mi fún òun. Ìgbà tán wá júwe ọ̀dọ̀ ẹ̀ fún, tán júwe ọ̀dọ̀ mi fún iṣẹ́ tó bá wá, èmi pẹ̀lú àtijọ́jọ́ sọ̀rọ̀, mo ti cháàjì ẹ̀. Ó dẹ̀ rẹ́dì àti fẹ́ fún mi ní owó yẹn, even ó ti sanwó mi. Ìgbà tó sanwó mi, ó wá lòun á lọ, òun á padà. Ọjọ́ tó wá lọ tó wá padà wá àti ń báṣẹ́ yẹn lọ, má rí i pé eré tó ń bá mi ṣe ìgbà tó ń bọ̀, ó ní bó ó ní àwọn kankan tó rà wá fún mi. Eré tó ń bá mi ṣe, bó ṣe ń bá mi ṣeré.
Àwọn nǹkan wo ló rà?
Ẹ́ ó ra àwọn nǹkan bí jíjẹ, bí nǹkan. Ó ra fúláwà kan wá, wọ́n ṣe bí lọ́ọ̀fù sí ara ẹ̀ pé bàbá òun gbé fúláwà yìí wá fún mi. Wọ́n ní fúláwà yẹn, ó ní love flower ni. Wọ́n pé love flower ìwọ tún ni mo gbà á. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ò fẹ́ padà lẹ́yìn mi, ibi tá a ti ń ṣiṣẹ́ yẹn lọ, ẹni tó mọ obìnrin yẹn ó wọlé wá. Bó ṣe kí nìyẹn, àpẹ̀lẹ́, báwo ni nǹkan kan, ó mà tọ́jọ́ mẹ́ta, dàdí ní ọkọ yín ń kọ́, nǹkan kan ń kọ́, àti ẹ̀pọ̀ ọkọ yín kò ń kí. Ó ṣàdojú ẹ̀rú mọ́ lọ́wọ́, ọ̀rẹ́ wá rẹ̀. Ibi tí mo gbà bọ́ ní ọwọ́ ẹ̀ nìyẹn. Nǹkan kan ò pa ẹ̀mí ẹ̀pọ̀ orí ilẹ̀ mo kẹ́sẹ̀ lé yìí o.
Ṣàtìrí tí nǹkan kan pa ẹ̀yìn àti ẹ̀pọ̀?
Tó jóbìnrin ṣé tó wá sọ̀dọ̀ mi wá ṣiṣẹ́?
Tàbí ẹ bẹ́ẹ̀ ni.
No, mo ní girlfriend.
Ah, ṣé ẹni girlfriend bíi ti báwo? Kò yé mi.
Mo ní girlfriend, kì í ṣe ẹni tó wà mí bá customer sùn, mi dó customer.
Ẹ̀ẹ́n, Ok, ẹni girlfriend yàtọ̀ sí ìyàwó náà lé.
Àìrọ́ o. Mo ní girlfriend yàtọ̀ sí ìyàwó lé mi. Mo kì í ṣe ẹyọ kan gan.
Bíi ti bó?
Àlèbọ́kùnrin ni mí, iye tágbára bá gbé mo lè fẹ́.
Ẹ wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Bó mo ṣe sọ.
Ẹ ní wàhálà obìnrin pọ̀, bíi ti báwo?
Wàhálà obìnrin àó pọ̀.
Bíi ti bó?
Ẹ̀ ṣe ṣe rí bí mo ṣe wà yìí, yàtọ̀ sí ìyàwó ọyọ kan tí mo ní. Lóòótọ́ ni mo sọ́ọ̀sì pé mo ní girlfriend, but girlfriend tí mo ní kò sí permanent girlfriend. Ìdí ni pé ṣe rí nǹkan kan wà tèmi hate tẹ́lòmí like. Tí n bá sọ pé mò ń fẹ́ ènìyàn mi like kó máa pè mí bí ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì ti tó lè dé. Ìgbà tí mo bá máa receive call customer tí màá rojọ́, tí wọn náà tó tún pe ra ẹni girlfriend, tí wàá tún máa rò mí lẹ́jọ́, ọjọ́ mo fẹ́ lómi lára tí màá lè concentrate pẹ̀lú ẹni tí mo fẹ́ ṣe. Nǹkan kan dẹ̀ wà tó burú jù lẹ́nu nídìí iṣẹ́ wa yìí, àlejò lè wá ẹ wá láti ilé ẹ̀, kó àlejò yẹn wá jòkó, kó wá gbé fóònù, kó lóun bó lólùfẹ́ sọ̀rọ̀ lórí fóònù, tá àlejò ń dẹ̀ jòkó bí ìgbà tí ẹ̀ka ẹnìyẹn kú ni. Tí ìyàwó mi bá pè mí láàárọ̀ àbí mo kúrò ńlé, oúnjẹ wà ńlé, tí ẹ bá tún máa padà rí kọ́ ìyàwó mi, ó lè tó 4 sí 5. Ẹ̀ló àbí kèmí pé irú oúnjẹ báyìí ní kẹ́ bá mi ṣe o, ó tán. Bọ̀tì tó bá ti di pé ọkùnrin ń fẹ́ obìnrin tó jẹ́ babaláwo oníṣẹ̀ṣègùn kankan tán ti ń lóore ọ̀fẹ́ àti wá máa jòkó sọ́fíìsì ẹ, ẹlòmíín wá ó fẹ́ bá ẹ sọ̀rọ̀ àṣírí obìnrin ni wọ́n wà ń bẹ̀, kò ní lè sọ̀rọ̀ yẹn, ó ń dí ẹ lọ́wọ́ nìyẹn. Torí bí àwárí ₦1 ₦2 tí wọ́n náà tún fi live life ẹ, ó ń dí ẹ lọ́wọ́. And again, wọ́n á tún máa fi ojú ìyàwó ẹnìyẹn tó wá ṣiṣẹ́, obìnrin mi alára gbígbóná ni, á máa fojú ìyàwó pé bóyá ẹnì náà, bóyá ọkọ mi ti tún fẹ́ máa bá sùn. Ojú ìyà tó bá dẹ̀ fi ń wo, tó bá ti ń wojú yẹn nìyẹn ò ní wá mọ́ lọ́la. Iṣẹ́ ìyá àdẹ̀ lè dá ṣe, ọwọ́ ọlọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ ló máa ń gbé gbàgòkè. Tó mi ìfiṣẹ́ tèmi bá mi ìfi bóbìnrin ṣeré. Ìyàwó mi ò kí ń wá sí ọ́fíìsì mi. Tí n bá fẹ́ ṣe fá fún yàn, máa pè é ibi tó bá fẹ́ dìímú yẹn, bí wọ́n fẹ́ bá mi gbé ewé tó bá ti ṣe tán, madam, ilé ẹ.
Ìyàwó mi ò kì í wá mi ìfiṣẹ́ tèmi bóbìnrin ṣe mi ní obìnrin tó ń wá mi wá sọ́fíìsì mi. Má wá mi wá sọ́fíìsì mi. Jòkó ẹ, tá bá fẹ́ pàdé ìgboro alẹ́ pàdé, tó bá fẹ́ dókótà yẹ ẹ bá yọ ọ́ lẹ̀ déédéé, tí ò bá dẹ̀ yọ ọ́ lẹ̀ kó má bá tiẹ̀ lọ.
Ṣáà ti rí ọjọ́ mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ ní gbangba ni.
Àmọ́ jẹ́wọ́ tí n bá ṣe.
Ṣáà ti rí ọjọ́ tó jẹ́ wípé ẹ gbọ́wọ́ sókè na obìnrin rí?
Ọlọ́run ní jẹ́ ń ṣiṣẹ́.
Ṣó ti ṣẹlẹ̀ rí?
Àṣìṣe ńlá ni.
Ṣó ṣẹlẹ̀ rí?
Irọ́, kò ṣẹlẹ̀ sí èmi rí o. Tí n bá ní ọ̀rẹ́ tó ń ṣe é, ọ̀tá ni wá. Èmi máa ń rí ọkùnrin tó bá ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pé. Ẹ mọ̀ díẹ̀ lẹ́nu ìgbà tí mo délé ayé yìí, mo ti rí ọkùnrin tó lu ìyàwó tí ìyàwó kú. Lọ́ọ̀rẹ́ níbí mo ti rí ọkùnrin àti ìyàwó tó ń jà tó di okó ọkọ ẹ̀ mú tó yọ tọkọ kú. So ìyàwó tí ìwọ pẹ̀lú ẹ ní ọ̀rọ̀ tó lù tó fẹ́ lù pa lálẹ́ yìí, wọ́n wá bá yín sẹ́tù ìjà yẹn, ilẹ̀ túmọ̀ tún dọ̀la tí túnjọ ń ṣe ọ̀rẹ́. Ọ̀rẹ́ mélòó ni wọ́n máa ń bàjà níta? Àbí àwọn ọ̀rẹ́ ẹ tẹ́jọ ń ṣeré níta wọn kì í ṣe ẹ́? Àìmọye ìwà tọkùnrin gan ń hù tí ò dáa, bọ̀ tọkùnrin á máa púrùfù pé èmi lo lórí ilé. Ọkùnrin fúnra ẹ̀ ò dáa. Mo sọ fẹ́ nìkan lọ́jọ́ kan, mo ní bírù mi bá jẹ́ obìnrin mi ìlérí ilé ọkọ gbé. Ókè tí mo bá jẹ́ obìnrin nísìsiyìí tí mo ní kọkùnrin máa fi call disturb mi, ṣé máa lọ́kọ? Mo ní má pè mí, má don't call me, mi fẹ́ gbọ́, mi lè lu obìnrin o. Ọ̀gá mi, n tí ò dáa ò lórúkọ méjì, kò dáa ni. Ọlọ́run bá ń gbọ́, kò dáa ni. Tí n bá jẹ́ olórí ìlú àbí tí Ọlọ́run fún mi lórí ẹ̀fẹ́ àti pàṣẹ orílẹ̀-èdè, máa sọ fún àwọn ọlọ́pàá, tá bá ti rẹ́ ní obìnrin tí ọkùnrin tó tí ìyàwó ẹ̀ wà tí ò dá sí tó nà án kárán lẹ́wọ̀n. Ìdí ni pé nǹkan tèmi máa ń ṣe ni pé tí obìnrin bá ṣẹ̀ mí, kò sí irú ọ̀rọ̀ tẹ́lẹ̀ máa sọ níbi tí n bá jòkó sí yìí. Tọ́rọ̀ ẹ bá ti pọ̀jù mọ́ dìde, mò ń lọ nìyẹn. Bọ̀ lílọ tí mò ń lọ yẹn, ó lè tọ̀sẹ̀ kan kí n tó padà wálé o. Tí gbogbo èèyàn bá wá ń bi mí léèrè kí ló dé tí mo fi ṣe bẹ́ẹ̀, níbo mo lọ, ma ní mo wà lọ́fíìsì mi, kódà mo lọ gbẹ hòtẹ́ẹ̀lì mo sùn síbẹ̀. Tó bá bi mí léèrè mọ́ ló ń provoke mi, tí n bá lù ú tó kú ńkọ́, àbí tó ń bá wùn dùn mí ńkọ́. Ìgbà tí mo mọ̀ pé tí n bá jìnnà sí bóyá tọjọ́ bíi mẹ́ta mẹ́rin, ọkàn á ti balẹ̀. Mi ìfẹ́ mọ̀ bóyá mo jẹ̀bi àbí mo jàre, àdámú mẹ̀tì yẹn mi nídìí ẹ̀bi àtàrẹ. Ẹni tán bá waste life ẹ̀, wọ́n pa á dànù nìyẹn. Ṣé gbogbo ọkùnrin, gbogbo ìyàwó tẹ̀wọ̀ pé tá à ń fẹ́ sílé yìí, wọ́n máa ń respect ọkùnrin mà ní, obìnrin míì wèrè mà ní. Omi wà ọkùnrin ò lè dámú o, a kàn máa respect ẹ pé ó jẹ́ ọkọ ni o. Tó bá lọ kọjá àyè ẹlòmíì mọ̀ gógún bí wèrè, tó bá dé ègò ní orí ẹ, èmi ẹ fẹ́ lọ, mo ṣiṣẹ́ lẹ̀, mo fẹ́ jèrè iṣẹ́ mi, tó ilé gbà kẹ́nìkan waste life mi. Mi èé dúró bóbìnrin jà, tèmi nìyẹn. Mi kì í bóbìnrin jà, mi ì ṣe rí. Látọjọ́ tí mo ti fẹ́ ìyàwó mi tó ti bí ọmọ fún mi, ìyàwó mi ti bímọ mẹ́rin fún mi, àwọn èèyàn ọba èmi àti ẹ̀ parí ìjà rí. A kì í jà. Tí a bá hùwà tí ò dá síra wa, tílẹ̀ bá mọ́, bóyá ó sùn tiẹ̀ lọ́tọ̀, mo sùn tèmi lọ́tọ̀. Tílẹ̀ bá mọ́, tí ò bá yá òun á yá èmi. Á madam, kí ló ń ṣe ẹ̀ náà? Sí ọ̀rọ̀ yẹn já kúrò lórí ẹ̀ mímọ̀ tí ń lọ bí iṣẹ́ nìyẹn, ẹ bá ń ro ẹ̀bà. Tẹ́ bá ti gbóúnjẹ fún mi, àná òbí àkòtì ẹ̀ wá tètè dá mi lóhùn. Aṣọ mi mo fi sọ́rùn. Mo ti dénú ilé rí kí n bọ̀ láti ibi iṣẹ́ kí n dénú ilé. Mo dẹ̀ sọ fún ìyàwó pé ẹ má jẹ́ kí àwọn erùpẹ̀ máa wà lórí àga. Mo dẹ̀ débẹ̀, mo ṣe fẹ́ jòkó, mo fọwọ́ kàn bá erùpẹ̀ wà ń bẹ̀. Mo ṣe béèrè pé, ah madam, ṣé mo ní ká ẹ máa bá mi tọ́jú ẹ, owó ò easy. Ìyàwó mi ní wàhálà mi tí ẹ ti pọ̀ jù, kò sí nǹkan tán lè ṣe tó lè tẹ́ mi lọ́rùn. Ẹ kí ní nǹkan tán bá gbálẹ̀ wọn mọ́ gbá, tán bá ṣe yí wọn ṣe, tán bá tún lè ṣe mọ́ ní wọn ò ṣe dáadáa. Mo kàn rí voice yẹn tó rèsì sókè. Mo ti bọ́ṣọ mi tẹ́lẹ̀ o, mo dẹ̀ tún rọra mú aṣọ yẹn, mo dẹ̀ wọ̀ padà. Ìgbà tó dọjọ́ kejì, ó lọ sọ fẹ́ nìkan. Mo ní kẹ́yìn yẹn bá mi bí léèrè, ṣọ́kàn ẹ ti balẹ̀. Ìgbà tí mo máa délé, àwọn oníṣọ̀rọ̀ ló wá bí mi nínú tí mo fi lọ lánàá tí mi ìwálé. Mo ní mi ìfẹ́ kú, kì í ṣe pé mi ìlágbára kò lè dá mi mú. Ìgbà tá àdẹ̀ tí ìbẹ̀rẹ̀ ìjà gan, báwo ni mo ṣe mọ̀ tí ó pé ò lè dá mi mú? A rí ọkùnrin tó ń tẹ́tì ìyàwó ẹ̀, tí ìyàwó ìyá ti lọ mú àdá àbí ọ̀bẹ pamọ́ sínú ilé pọ̀ ọkọ̀ òun lónìí, ó máa ṣe anyhow. Tó bá jọ́jọ́ ẹ̀ ló lọ ṣe anyhow. Gbàgbé ẹ o, èmi ò believe ara mi, babaláwo tèmi pé wọ́n sáré ládàá kò lọ, èmi èdòde wàhálà ń tèmi o.
Bí ti báwo?
Ah, Tó bá sá mi ládàá àbógún mi lọ́bẹ̀ ńkọ́, wọn kékeré nìkan pẹ̀lú babaláwo kọ́ lọ́mọ kọjá ìyẹn sóbìnrin ẹni àwọn tá bá ti ọ̀bẹ sí ikú ẹni yẹn, ó máa ṣe kinní ni. Ṣé irọ́ tọ̀pọ̀lọpọ̀ ń pa àìsàn tọ́mà ló fún wa ní problem.
Babaláwo mi gan olóògùn.
Ṣé ẹ mọ̀ tán pè lóògùn? Tó bá ní oògùn, bóyá oògùn ìbọn àbí àdá sí ara, tẹ́nìkan bá yọ àdá tó bá fẹ́ bẹ́ẹ̀ báyìí wà sá. Ṣe rí a step tẹ́ take yẹn, tó bá lé ẹ, tó bá sá ẹ ní àdá yẹn, kò ní wọlé. Bọ̀ tó bá lọ mú àdá, tó bá dúró pé máa bọ̀ sá mi, tó bá ti àdá yẹn bọ̀ bàbá, wọ́n á wá ọwọ́ yẹn tì ní. A lọ overconfidence nìyẹn. Overconfidence mọ̀ jàmọ̀ sálà mọ́ mọ́ akíkanjú. Mo ní tírà kan sínú ilé mi yìí, tó bá dojú ìjà tí n bá de tírà yẹn, tí èèyàn kéèyàn tó lè gbé mi ṣubú á pé 41. Bọ̀ tó bá wà lára mi, tẹ́ bá kọ́kọ́ fẹ́ bá mi jà yẹn, kọ́kọ́ mọ sá lọ ni o. Tẹ́ bá wá lé mi ibi tí n bá ti wá dúró, kíní yẹn ó dàbí ìgbà téèyàn start mọ́tò ni. Táìmù tó dúró tó ní kán bẹ́ẹ̀ yẹn, oògùn yẹn ò tí ì ṣiṣẹ́, torí oògùn máa ń ṣeré jáde. Á ṣeré jáde, kò ní sí lára ẹ̀ rárá. Àwọn ọmọ ilẹ̀ tá a máa ń bọ̀ yìí, ẹ rí i pé lọ́dọ̀ wa tá a bá fẹ́ bọ ọmọ ilẹ̀ àbí ifá, á kọ́kọ́ bu ọtí sẹ́nu, á fi tú spirit yẹn máa ń ṣeré jáde. Ifá ìmọ̀lẹ̀ á kọ́kọ́ lu agogo, omi lè wà ní far place, tó bá ti gbọ́ á máa sá eré padà bọ̀ pé iṣẹ́ ti dé. So bóyá jẹ́ nìyẹn, mi kì í lu obìnrin o, Ọlọ́run má jẹ́ o.
Ṣé gbogbo iṣẹ́ ni máa ń gba kéèyàn lo ẹran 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 ẹran?
Ọ̀rúnmìlà ló máa ń júwe nǹkan tí èèyàn ò fi rú ẹbọ. Ògún tẹ́ ń wò yẹn, tá a bá fẹ́ bọ, ibì míì wà tó ṣe pé ìgbín lásán lèèyàn ò fi bọ́, àdúrà á dẹ̀ gbà. Tó bá jẹ́ ìgbín ní Ifá ní kó lọ fi bọ Ògún, tí ó bá lọ lo ajá, wọ́n kàn pajá ẹ jẹ ni o, kò lè work. Ṣùgbọ́n ẹ máa rízì tó ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo máa ń yọ àwọn ẹbọ ètùtù ńláńlá yẹn fún àwọn kan. Ẹlòmíì tí wọn bá bá fẹ́ ọ̀ràn ẹ̀ lójú kò kì í tẹ́ lọ́rùn. Ẹlòmíì fúnra ẹ̀ ló máa ń gbéra ẹ̀ lé babaláwo lọ́wọ́ o tá fi gbà o. Gẹ́gẹ́ bí ìbéèrè kan tẹ́ bi mí lẹ́ẹ̀kan yẹn àtàwọn ìrìn àjò kan, ẹnìkan pè mí lónìí, ó ní bàbá ó lóun wá oògùn gbé wá tó dájú gan, ó lọ fún òun ní nọ́mbà mi. Mo ní tó wá pé ọjọ́ tínú bí mi ni máa gbé ẹ sèpè dàrẹ́tì ní èmi èso oògùn gbé wá, kí náà fẹ́ gbé wá? Mo nígbà tí babaláwo bá bọ́ síta tó lóun lóògùn gbé wá kan pé ó máa gbé 10 million wá lẹ́ẹ̀kan ṣoṣo, tí mo bá máa rú oògùn yẹn tó ń jẹ́, kí n ṣe kó gbé 10 million wá lọ́sẹ̀ yìí, 10 million máa tún yọwó, máa tún sá tún gbé 10 million míì wá, tí n bá fi máa ṣe ń bẹ́ẹ̀ yẹn láàárín oṣù mẹ́ta, tẹ́ bá dọ̀dọ̀ ń pẹ́ fẹ́ dá fáyìn lè dá yín lóhùn mọ́ ṣá. Mi lè dá yín lóhùn. Olùrànlọ́wọ́ lolúkúlùkù ń gbàdúrà fún. Tí n bá ṣiṣẹ́ fún yẹn sí, tó bá dáhùn, ó lè ra mọ́tò fún mi, ó lè kọ́lé fún mi. Kì í ṣe pé kí n máa pariwo pé gbé wá kan ni mo lò, kí náà fẹ́ gbé. So gbogbo àárín yẹn ó gẹ́tà sí bí kì í ṣe gbogbo nǹkan ló bí ẹran o. Ní tí mo mọ̀ tá máa ń lò jù, tó pọ̀ jù ńlá kọ ẹran. Ìdí ni pé iṣẹ́ tó máa ń tètè yá jù, Ọ̀rúnmìlà máa ń rán gbogbo àwọn ọ̀tàlérúnmọlẹ̀ ní ìmọ̀lẹ̀ ní kábíyèsí ni. Ẹ mú adìyẹ lọ fún Olúwayé, kó Olúwayé lọ sí Èkó kó lọ jíṣẹ́ yẹn, á lọ. Ẹ fún Ògún ní eléyìí, ẹ fún Ògún ní eléyìí. Iṣẹ́ èsùn ló wá máa ń yá jù nínú gbogbo wọn. Ìdí nìyẹn tá a bá rí i pé nǹkan wá le, àtún lọ bá àwọn àgbàlagbà tó rà wọn lọ́lọ́dúnmarè gbélé ayé lé lọ́wọ́. Ìdí nìyẹn a máa ń lo òbúkọ dàtí sakọ ẹran, a máa ń lò dáadáa torí tá a bá ti lọ bá èsùn, ó lé èsùn gbọ́dọ̀ bá wa, ó gbọ́dọ̀ bá wa rọ̀ nígbà tó bá ṣe pọ̀ Ọ̀rúnmìlà ló ní ká lọ fún. Ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa pa ẹran sí o. Yes, kì í ṣe gbogbo ẹ̀, kì í ṣe gbogbo ẹ̀. Ẹnìkan pè mí láìpẹ́ yìí, ó lọ́mọ nǹkan kí báwọn béèrè sí, ó ló wà ní ìlú òyìnbó. Mo ní fásọ ń gbé kẹ́ lọ rà kùkà dìyẹ kẹ́ lọ fi bọ́ lúwayé. Ó ní bàbá ẹ bá mi wò ó dáadáa. Mo ní ifá tèmi sọ nìyẹn, yín kọ́ lẹ máa kọ́ mi ló lè jíjà ní ìmọ̀ ìjà láti ilẹ̀ wa. Tẹ́ ẹ bá ti láìkí ẹ pé babaláwo mi kó yọ màlúù fún yín.
Lágbájá lọ ra màlúù wá kan fi bọ Ifá, iṣẹ́ scam.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá pè wọ́n, èmi á lóun nífá. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà nílùú òyìnbó tẹ́ bá pè ẹlòmíì, á lóun dẹ̀ nífá o. Anífá gan, ifá tó ń gan bẹ ní ọ̀dọ̀ babaláwo. Ṣé èèyàn lè nífá kó gbé lẹ̀ sọ́dọ̀ babaláwo rẹ̀?
Bẹ́ẹ̀ ni. Pásítọ̀ tó gba Ifá kò ní fẹ́ kọ́ ọmọ ìjọ mọ̀. Agbésọ̀dọ̀ babaláwo ẹ̀. Ẹlòmíín lọ gba Ifá, ìyàwó ẹ̀ ò lọ́wọ́ sí, kò dẹ̀ fẹ́ kí lè ń dàrú. Ifá yẹn wà lọ́dọ̀ babaláwo. Àáfàá tó lọ gba Ifá, òun náà ò ní gbà. Ifá pọ̀ nínú ilé mi yìí. Tó bá ti tàsìkò, wọn pe babaláwo yẹn, bàbá, ó tọ́jọ́ 3, ẹ bá mi ra adìyẹ àbẹ́ bá mi ra nǹkan kan, bá mi fi bọ́ fà yẹn kí gbogbo nǹkan tún jọra dáadáa sí. Àṣé kì í ṣe nǹkan téèyàn rù lórí. Kẹ́ ẹ gbà fà yẹn ò ní kẹ́ ẹ máa so kinní, kẹ́ ẹ máa so kinní. Tẹlòmí a lọ kó ìlẹ̀kẹ̀ kinní yẹn, a ní kókó sọ́rùn. Bọ̀bọ̀ kan pè mí láti Benin nígbà kan, ó ní bàbá, ó ní go help me do Ọ̀rúnmìlà bead. Mo ní sẹ́ ó lè ní ìmọ̀ ìlẹ̀kẹ̀ fáwà lọ́jà ìlú náà ń ta bí 500 naira. Wọ́n wá lọ mú ikin fábí eléyìí, wọ́n wá lù ú. Tán bá ti lù ú, wọ́n ti kíní yẹn bọ́. Tán bá ti tì í bọ̀ tán, wọ́n náà ti ba rẹ́, wọ́n náà ti rẹ́ bẹ́ẹ̀, wọ́n lá máa fi sọ́wọ́, wọ́n lá á ní sẹ́ cash out. Wọ́n dẹ̀ rà á, wọ́n ta 200, 300. Ṣùgbọ́n kólúkúlùkù rántí pé òun bímọ o, torí kò sí ẹ̀san ń bọ̀, ó dẹ̀ máa ké. Kólúkúlùkù rántí pé òun bímọ, ẹ̀san ń bọ̀, ẹ̀san máa ké. Èyí tí ò bá ti dáa, bóyá ń bi ẹ́ léèrè, sọ fún wọn pé kíní yẹn máa yà síbẹ̀, bọ̀tí ẹ ṣe báyìí. Tán bá gbà ẹ́ gbọ́ déédéé, tí wọ́n bá gbà ẹ́ gbọ́.
Àwọn tó bá lówó lọ́wọ́, torí pé mo lówó lọ́wọ́, sí mo lè gbáfá?
Ṣé tó jọkùnrin?
Pé mo lówó lọ́wọ́.
A kì í déédéé gba fá, ẹ̀ lè déédéé dọ̀dọ̀ mi kí ní kẹ́ lọ máa gba fá. Ó níbi tọ̀rọ̀ máa dé ká tó sọ pé lágbájá lọ gba fá. Ẹbọ ètùtù, tí èèyàn bá ní ìṣòro táwa wò pé ìṣòro yìí, ogun yìí ti pọ̀ jù fún lágbájá, á ó dẹ̀ ti rúbọ, ó ṣètùtù. Ifá wa ní Ọ̀rúnmìlà wa ní kẹ́ lọ gba fá fún. Lọ gba fá fún yẹn ni pé a fẹ́ mọ ibi tí ìṣòro yẹn ti wá gangan. O ò lè déédéé rí èèyàn, ṣùgbọ́n ní tán ṣe nísìn ni pé anybody tán bá ti rí tó wà lọ́wọ́ ẹ̀, a fẹ́ kó fá fún ẹni. Níbi tí kinní tún wọ́ọ̀sì dé, tí mo bá kó fá fún yín, tó bá pé ọdún kan àbọ̀dún 2 tí ẹ bá kọ́kọ́ fẹ́ ṣe ọdún fá yẹn, babaláwo tó kó fá fún yín yẹn ló gbọ́dọ̀ kọ́kọ́ bá yín bọ fá yẹn. Tó bá jẹ́ bá ṣe fi lé wa lọ́wọ́, òun lẹ̀ wá dẹ̀ ń ṣe. Ṣùgbọ́n nísìín tí ẹ bá sọ fún mi pé ẹ gba fá, ẹ bá gbọ́dọ̀ babaláwo mi, ẹlòmíì lè sọ fún mi pé à ifá yẹn ò píìkì tó, ẹ lọ ẹ máa sọdún ẹ̀, òun lòun dẹ̀ máa sọdún ẹ̀ fún yín. Irọ́ ni, ó kàn gbowó ẹni, kò lè fín, kò lè fín, torí kò mọ foundation ẹ̀. Ó dàbí ọmọ tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá tí ò ṣe freedom, tó wá lọ sí ṣọ́ọ̀bù. Bí èpè ò bá pa àdàbí òbí, àdàbí òbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo máa ń ṣe tán bá rí ọmọ awo lọ́mọ wo míì, ìfún ẹlòmíì tún wà, á tún jẹ́ kó yẹ ẹ̀yìn pé ifá tán kó fún ẹ̀yìn pé kò dáa. Ifá ò kì í bàjẹ́ o. Tẹ́nìkan bá gba ifá, tó bá ní ifá yẹn bóyá òun wo pé kò píìkì dáadáa, tán bá béèrè lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ń ṣe bọ̀ látẹ̀kan, báwo lẹ ṣe rìn adẹ̀rìn ifá yẹn sépo agbégun òkè, odùn wo ló lù ní gbòdù? Odùn yẹn ló máa ń dìtámìnì ní tó ń ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì, ifá ti jẹ́ kó yé wa pé lágbájá ẹ kò lè mọ oore. Abalẹ̀ fẹ́ lòmíì á jẹ́ kó yé wa wípé má dá lóhùn, eléyìí ò ní tiẹ̀ kó tó dáa fún ọdún kan ni o, ọdún 2 ni ó sì dọdún 3 o. Máa fẹ́ èèyàn dúdú, máa fẹ́ pupa, máa ṣe kankan. Ó ní àwọn ìkìlọ̀ kan tá máa sọ fún èèyàn. Tí ẹ bá ti tẹ̀lé ìkìlọ̀ yẹn, á ti ifá yẹn mọ ìgbà tó máa tó tí kinní yẹn á fi mọ padà mọ dáa. Tó bá wá gbé dọ̀dọ̀ ẹlòmíì tó kù díẹ̀ káàtó, á jẹ́ kó yé ẹnìyẹn pé ifá tán kó fún yẹn pé ifá yẹn ò dáa. Ó lè lóun gbà lọ́wọ́ ẹ̀, á lóun fẹ́ kó míì fún. Àtìrẹ́ni tán ṣe é fún tí a gbọ́ tán pé lẹ́jọ́ sí ọ̀dọ̀ àgbàlagbà olórí ìlú nílùú táwa yìí, látàrí wípé ó mú yàn lọ gbódù lẹ́ẹ̀mejì. Ẹnìyẹn ti lọ gbódù tẹ́lẹ̀ rí, Ó rí i pé owó wà lọ́wọ́ onífà yẹn ò dá, ó lóun máa tuntun mu lọ gbódù, ó bá yé ẹ̀jẹ̀ ni. Gbogbo nǹkan tó ní pátá, ìgbà táyé ẹ̀ ń bàjẹ́ ló ké síta. Ifá tán kọ́kọ́ kó fún, ó ti kọ̀ndẹ́mù ẹ̀. Ifá tèèyàn bá dẹ̀ ti gbé lọ gbódù ò kì í bàjẹ́. Ẹni ifá tán bá ti lọ gbé lọ gbódù kò kì í bàjẹ́, kò ju wípé tí ó bá ní ẹ̀rọ babaláwo yẹn àtúnṣe tó bá mọ̀ tó ń bá lè ṣe, ọgbọ́n tó bá tún ní àtúnfikún àfi èjì kún ẹ̀ta kí iṣẹ́ yẹn lè lọ síwájú. So bó ṣe jẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ Ifá.
Ṣé pásítọ̀ lè gbàfá?
Pásítọ̀ lè gbàfá, Ifá ò kì í ṣe nǹkan tí ò dáa.
Ṣé pásítọ̀ ọkàn tó dúpọ̀ kàn fẹ́ ti ṣiṣẹ́ pásítọ̀ ṣó lè lọ gbàfá?
Pé ó kàn fẹ́ máa ṣe pásítọ̀. Ẹ ó máa sọ di alágbára ni. Ifá àti pásítọ̀ ò sí ní lẹ́vù. Ẹ mọ̀ pé mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní lẹ́yìn Olódùmarè, Ọ̀rúnmìlà ló tún kàn. A kàn ń tanra wa ni. Èmi náà tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, mo lọ ṣọ́ọ̀ṣì 99, mo lọ sí School of Theology, mo ka Bible gan.
Ah, bíi ti bò.
Mo lọ School of Theology tí mo ka Bible. Ẹ mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ó ní àwọn ìrìn àjò kan tí mo rìn. Àwọn ìrìn àjò tí mo rìn yẹn ó pọ̀ gan. At the end ni mo ṣẹ̀ṣẹ̀ wọ́n sọ fún mi pé kí n ṣẹ̀ṣẹ̀ padà lọ síbi báyìí. Mo lọ School of Theology, mo ka Bible.
Àwọn nǹkan wọlé kọ́ ní theology ń gbà yẹn?
Ṣé èmi mo ka Bíbélì níbẹ̀? Bíbélì ni mo kọ́ níbẹ̀. Ṣùgbọ́n nínú Bíbélì, ààrí ibi tí wọ́n ti kọ́ níbẹ̀ wípé ká má ṣe ẹbọ àbí ká má ṣe ètùtù, kò sí. Mo béèrè lọ́wọ́ ẹnìkan ní ọjọ́ kan, mo ní kó sọ orúkọ tí oúnjẹ tí Ọlọ́run ń jẹ fún mi. Dòní kò rí sọ. Irú oúnjẹ tí Ọlọ́run jẹ kó sọ. Ní bá ṣe jòkó tí n bá bí ní ìbéèrè kan. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe jòkó yìí, níbo lójú Ọlọ́run wà? Ẹ béèrè lọ́wọ́ pásítọ̀ tó bá mọ̀, ó ló kárí ayé. Ìgbà tó ń kárí ayé yẹn, ṣé ojú ọkẹ́ sójú Ọlọ́run yẹn ni mọ́tò lọ tó kọ tó wọnú gbó? Àbí Ọlọ́run ò nífẹ̀ẹ́ nìyẹn? Ṣé ti gbọ́ mi? Pásítọ̀ lè gbà fá, ogun máa ń ja pásítọ̀. Kì í ṣe gbogbo nǹkan ni Bíbélì lè ṣe. Mo ka Bíbélì, mo béèrè lọ́wọ́ ẹnìkan pé the last verse tó wà nínú Psalm 51 pé kí ló wà ń bẹ̀. Ó ní Bíbélì sọ pé nígbà náà lákọrin ayọ̀ yí pẹpẹ ẹ̀ka. Mo ní kò sí nínú Bíbélì. Ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ fi yẹn kún ni. Nígbà náà láti fi akọ màlúù rúbọ lórí pẹpẹ, ẹni tó wà nínú Bíbélì ni. The last verse tó wà nínú Psalm 51. Nígbà náà láti fi akọ màlúù rúbọ lórí pẹpẹ. Kí ni pẹpẹ? Pẹpẹ lè sùn, òun lòkúta. Kì í ṣe pẹpẹ tó wà ní ṣọ́ọ̀ṣì tán ta wáìtì lé ní Bíbélì tọ́ka sí gẹ́gẹ́ bí pẹpẹ. Torí nínú ìwé Onídàájọ́ 13, ibẹ̀ náà ti bí Sámsónì. Ìgbà tí mọ̀lẹ́ka wá jíṣẹ́ fún ìyá ẹ̀ pé ìwọ lóyún, ìwọ sì bí ọmọkùnrin kan, má ṣe jẹ́ kí abẹ kí ó kàn lórí torí Násìrì Ọlọ́run ni. Ìgbà tí mọ̀lẹ́ka yẹn fẹ́ máa padà lọ, wọ́n dá dúró pé kán ṣe é lálejò, ó lóun ò lè dúró. Kí náà fẹ́ fi ṣe òun lálejò? Wọn ló akọ ẹran yìí ni. Ó ní akọ ẹran yẹn, ó ní akọ ẹran tó fẹ́ fi ṣe òun lálejò yẹn, ó ní kán pa akọ ẹran yẹn sórí pẹpẹ, kán sì dá iná sun. Àmì ó ní kán pa sí orí àpáta, kán sì dá iná sun. Ó wà nínú ìwé Onídàájọ́ 13, ẹ̀ka á lọ sísàlẹ̀. Ìgbà tí wọ́n dáná sun, bí wọ́n ṣe ń sun ẹran yẹn, kíní tó ń ròlù nínú ẹ̀ báyìí yẹn, that is kíní iná tó ń jáde tó ń lọ sókè yẹn, Bíbélì sọ fún wa pé òun ni mọ̀lẹ́kà yẹn bá gun òkè. Kò sọ fún wa pé Sáàmù náà ń kà fún ìyá Sámsónì tó fi lóyún ẹ̀. Mọ̀lẹ́kà ló wá sọ pé ìwọ ò lóyún, ìwọ sì bí ọmọkùnrin kan. Má ṣe mu ọtí wáìnì tàbí jẹun àìmọ́ kankan. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, tí obìnrin bá ń wá oyún àbí ó lóyún sínú, ó gbọ́dọ̀ be careful, torí gbogbo ẹ̀ṣẹ̀ tó bá dá pátápátá nínú oyún yẹn, orí ọmọ yẹn ni. Òun ló máa ń fa operation fẹ́ lòmíì nígbà míì tó di pé ó fẹ́ bímọ kò rọ́mọ bí wọ́n láyé ni, àfọwọ́fà ni. Àwọn ẹlẹ́nìkan fẹ́ bímọ nísìín, wọ́n náà fẹ́ sọ operation fún àbí ẹnìyẹn ò lè bímọ. Ó wá dédé gbọ́ òògùn lọ, ó lọ ń lò ó fún, ó wá lo òògùn yẹn lẹ́lẹ́kíní ẹlẹ́ẹ̀kejì kò bímọ. Tó bá jójú lásán ni, tó bá ti fún lóògùn yẹn á bí. Tó bá lọ́wọ́ nú ni, wàá kọ́kọ́ béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà ni. Kí ló ṣe lágbájá yìí? Àwa ni ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, á tú sílẹ̀. So pásítọ̀ lè gbàfá, ṣọ́ọ̀ṣì ò dá ifá dúró. Àìmọye àwọn tó jẹ́ èèyàn gidi tán wúlò tí èsì àwọn tó ń pariwo òfò kiri, tán nífá, tán sọdún fáwọn táyé wọn dẹ̀ nítumọ̀, tán dẹ̀ rógo lò tí ayé àwọn ọmọ wọn gan tó nítumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ló wá nífà yẹn ò tá bọ́ sórí social media tá máa sọ fún ẹ pé kò sí tó jẹ́ ifá o.
Bíbélì náà ló kọ jáde pé àwọn ènìyàn mi ti ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Ìtàlá ìmọ̀ kan dẹ̀ mọ́ fi ń ṣera ẹ̀ ló pọ̀ jù. Ṣùgbọ́n olúkúlùkù ẹ jára yín, pásítọ̀ ń gbafá o.
Àfáà náà lè gbà.
Àfáà náà lè gbafá. Mo kó fáfàfá, pásítọ̀ kan gbafá lọ́wọ́ mi. Yes, mo kó fá fún àfáà tó ń ṣiṣẹ́ jálàbí tó ń dàyàn lóhùn. Mo kó fún ní ìlú yìí, mo kó fún lẹ́kọ̀ọ́.
Ṣé Kùránì ò tó, Kùránì ò ju fá lọ ni?
Kùránì, ah, bàbá bàbá, kò ọ̀nà tí ibi tí Ifá wà sí Kùránì ní ìmọ̀lú tó lè jìnnà jù nílùú òyìnbó sí Nàìjíríà. Kan gbé jẹ́ẹ̀tì, Kùránì ò lè bá Ifá. Bàbá, ibi táwa ti fẹ́ mọ̀ rèé, ẹ pé àfáà kan àbí wò àfáà kan tó bá ní ìmọ̀ dáadáa, ẹ pé jòkó, ẹ wá sọ fún wa pé ọ̀rọ̀ kan rújú nílùú, ẹ pé àwa babaláwo, ẹ pé àwọn àfáà jọ, ẹni káwa gbé ikin fáwa yìí ní táwa ń gbé bọ̀ rèé o, àbí ká mú ọ̀pẹ̀lẹ̀. Ọ̀rọ̀ tó bá ti le tán pátápátá lọ́dọ̀ wa, a nílò ọ̀pẹ̀lẹ̀ torí federal government rèé. A wá gbé síta bá ṣe ń ṣe yìí, a wá lù ú, a sì sọ fún ẹni tó ń ṣẹlẹ̀ níbẹ̀ kí àfáà yẹn kó gbé Kùránì síta kó bá wa fi sọ̀nà. Out of 100%, bàbá, tó bá ti ní èyí tó lè tó 80, á jẹ́ pé kò sí ní tó jẹ́ Ifá. Èmi náà ní Kùránì nílé o, mo máa ń ka Kùránì o. Ìwé ìtọ̀nà ni Bíbélì, ìwé ìtọ̀nà ni. Mo ń ṣe mọ́sálà àmì, mo ń jẹ́ àfáà, mo ṣe kankan. Ìyẹn ò ní kéèyàn ìyẹn má gbafá, ìyẹn má gbafá. Tí ó bá wù ẹ́ láti gbafá tó dẹ̀ jọmọ́ ìpín yẹn, lọ gbà. Èèyàn kí dédé gbafá. Babaláwo kò gbúdọ̀ tako ẹ̀sìn mùsùlùmí o, mùsùlùmí ò gbúdọ̀ tako ẹ̀sìn babaláwo, Kìrìsìtẹ́nì kò gbúdọ̀ bú babaláwo, bẹ́ẹ̀ dẹ̀ ni kò gbúdọ̀ bú ẹ̀sìn àbáláyé. Ọmọ ìyá ní àwa mẹ́tẹ̀ẹ̀ta. Ìtòlúkúlùkù gbé lọ́wọ́ lolúkúlùkù ń lò. Ṣùgbọ́n nǹkan tí ò lè wọ́ọ̀kì ni pé kẹ́nìkan sọ fún mi pé Bíbélì àbí Kùránì ju Ifá lọ, irọ́. Torí àgbọ́ rí pé ènìyàn kan ló sọ Ifá kalẹ̀ fún wa. Ṣé ti gbọ́? Olódùmarè ló kọ Bíbélì tó gbé lé Mósè lọ́wọ́. Ìgbà tó gbé fún Mósè, Mósè bínú, ó náà ti ya ère, ó fọ́ dànù. Ọlọ́run sọ fún Mósè pé kó lọ fúnra ẹ̀kọ́ òfin tá a lò lónìí. Olúwa sì sọ fún Mósè pé Ọlọ́run kọ́ ló kọ níbi tá a ka Bíbélì dé, ká wá púrùfù ẹ̀bí tọ́lọ́run ti kọ́. Ọlọ́run sọ fún Mósè, ó ní kó lọ máa, ó ní kó fúnra lára kó lọ kọ́ èyí tá a máa fi ṣàkóso àwọn ọmọ ènìyàn. Ṣé ti gbọ́? Ta ló mọ̀ bóyá kì í ṣe ntọ́lọ́run sọ sínú Bíbélì ni ntọ́lọ́run sọ fún Mósè ni Mósè sọ fún wa. Ṣé ti gbọ́ bàbá? Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn àbáláyé, ọmọ ìyá ni wá. A rí wòlíì tó ń rìnà pẹ́pẹ́ tá bá dọ̀dọ̀ ẹ̀, á sọ fíṣàn, ṣùgbọ́n fíṣàn tó máa sọ yàtọ̀ sí tí Ifá máa mú jáde. Nígbà tí ayé ń jáyé títí di òní olóòní, tá bá fẹ́ jẹ ọba nílùú ibi tán ti bí mi, a lọ pé onífá wá kán wá bá wa gbé fájanlẹ̀ ni. Kò sí tó jẹ́ Bíbélì àbí Kùránì níbẹ̀, àwọn ilé débẹ̀ torí a nígbàgbọ́ sí. Wọ́n bá gbé fájalẹ̀, Ifá lásọ fún wa pé ẹ fi lágbájá jọba. Tí ẹ tá bá tún wá ṣe é tàn yẹn, Ifá yẹn á tún tọ̀ka ẹni tá fẹ́ fi jọba ibi ìgbà ẹ̀ ò ṣe rí. Ààrẹ tán gbé fàjàlẹ̀, Ifá ní kẹ́ ẹ lọ fi ẹ lágbájá jọba, ṣùgbọ́n aráàlú ara máa ni wọ́n o, ṣùgbọ́n òun nìkan lọ mú ẹlòmíì. Wọn ní kán fi lágbájá jọba, tá bá fi jọba ìlú àtùbà àtùṣẹ. Ṣé ti gbọ́ mi? Ifá àti Kòránà àti Bíbélì wọn ẹsẹ̀gbẹ́ o, àrà ẹsẹ̀gbẹ́ àbọ̀n o, wọ́n jìnnà lera wọn dáadáa.
Tẹ́ bá wò dáadáa lórí iṣẹ́ tẹ́ ń ṣe, mo fẹ́ kẹ́ ẹ sọ tọkàntọkàn.
Yes sir. Ok.
Torí mo mọ̀ pé ẹ̀ ní parọ́.
Ok.
Ṣóbìnrin ti gbé yín ṣubú rí? Torí ṣóbìnrin ti mú yín kọsẹ̀ rí lórí iṣẹ́ tẹ́ ń ṣe?
Ah.
Bóyá wọ́n fẹ́ wọ́n wá sọ́dọ̀ yín, wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n wá nawọ́ ọ̀fẹ́ sí yín, tàbí ó ti ṣẹlẹ̀ rí?
Ó lè ṣẹlẹ̀ dáadáa.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣe. Kò sí tó dàbí àkíyèsí láyé. Irú yẹn kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Àwọn obìnrin kan wà, tán bá ń bọ̀ wá sí ọ̀dọ̀ babaláwo, wọn wá ṣiṣẹ́, wọ́n lè kówó dání wá o. Wọ́n á sọ fún babaláwo yẹn pé ó ní bá ṣe máa jù sí pé kí babaláwo yẹn ó máa fẹ́ wọn. Ṣùgbọ́n Ìdí tí àwa fi máa ń bọ́ níbẹ̀ ni wípé bí àwa ṣe wà ayé àtijọ́ náà ń sọ pé bí òní ṣe máa rí ọ̀la máa rí bẹ́ẹ̀ ló jẹ́ kí babaláwo máa dífá ọ̀rọ̀ ọ̀run, àbí? Nísìnyí babaláwo tó bá competent, ifá ojoojúmọ́ la máa ń dá. Tí a bá ti gbé fájanlẹ̀, ifá ò ti sọ fún wa irú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lónìí, ọ̀la, ọ̀túnla. Irú mi sìn, mo ṣẹ̀ parí ọdún fà mí ní ọjọ́ Sunday ni mo ṣe tán. Ìgbà tí mo sọ ọdún fà yẹn, wọ́n sọ fún mi pé kí n lọ ṣe báyìí, kí n lọ ṣe báyìí, kí n lọ ṣe báyìí, kíákíá kíákíá o, kí n dẹ̀ take time. Mo ti gbọ́ gbogbo àwọn nǹkan tá sọ fún mi yẹn, mo ti fi sọ́wọ́. Tírú ẹ̀ bá ń bọ̀, tó bá ti fẹ́ ṣẹlẹ̀ mọ́ pick. Obìnrin máa ń tìyàn ṣubú dáadáa dáadáa.
Ṣé wọ́n ti tì yín rí?
Wọ́n tì mí, mi ò ṣubú.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Mo dẹ̀ ṣàlàyé fún yín. Òun náà ni mo sọ, obìnrin á wá sọ̀dọ̀ yín, á lóun fẹ́ ṣiṣẹ́.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ gan-an.
Ẹ ṣe. Ìgbà tó ṣẹlẹ̀ ní ìgbà tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹnìyẹn ìyàwó oníyàwó ni, ṣùgbọ́n èmi ò mọ̀ pé ìyàwó oníyàwó torí mi ò rí rí. Ó ná júwe ọ̀dọ̀ mi fún òun. Ìgbà tán wá júwe ọ̀dọ̀ ẹ̀ fún, tán júwe ọ̀dọ̀ mi fún, iṣẹ́ tó bá wá, èmi pẹ̀lú àtijọ́jọ́ sọ̀rọ̀, mo ti cháàjì ẹ̀. Ó dẹ̀ rẹ́dì àti fẹ́ fún mi ní owó yẹn, even ó ti sanwó mi. Ìgbà tó sanwó mi, ó wá lòun á lọ, òun á padà. Ọjọ́ tó wá lọ tó wá padà wá àti ń báṣẹ́ yẹn lọ, má rí i pé eré tó ń bá mi ṣe ìgbà tó ń bọ̀, ó ní bó ó ní àwọn kankan tó rà wá fún mi. Eré tó ń bá mi ṣe, bó ṣe ń bá mi ṣeré.
Àwọn nǹkan wo ló rà?
Ẹ́ ó ra àwọn nǹkan bí jíjẹ, bí nǹkan, ó ra fúláwà kan wá, wọ́n ṣe bí lọ́ọ̀fù sí ara ẹ̀ pé bàbá òun gbé fúláwà yìí wá fún mi. Wọ́n ní fúláwà yẹn, ó ní love flower ni. Wọ́n pé love flower ìwọ tún ni mo gbà á. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ò fẹ́ padà lẹ́yìn mi, ibi tá a ti ń ṣiṣẹ́ yẹn lọ, ẹni tó mọ obìnrin yẹn ó wọlé wá. Bó ṣe kí nìyẹn, àpẹ̀lẹ́ báwo ni nǹkan kan, ó mà tọ́jọ́ mẹ́ta, dàdí yín ọkọ yín ń kọ́, nǹkan kan ń kọ́, àti ẹ̀pọ̀ ọkọ yín kò ń kí. Ó ṣàdojú ẹ̀rú mọ́ lọ́wọ́, ọ̀rẹ́ wá rẹ̀. Ibi tí mo gbà bọ́ ní ọwọ́ ẹ̀ nìyẹn. Nǹkan kan ò pa ẹ̀mí ẹ̀pọ̀ orí ilẹ̀ mo kẹ́sẹ̀ lé yìí o.
Ṣàtìrí tí nǹkan kan pa ẹ̀yìn àti ẹ̀pọ̀?
Tó jóbìnrin ṣé tó wá sọ̀dọ̀ mi wá ṣiṣẹ́?
Tàbí ẹ bẹ́ẹ̀ ni.
Mo ní girlfriend.
Ah, ṣé ẹni girlfriend bíi ti báwo? Kò yé mi.
Mo ní girlfriend, kì í ṣe ẹni tó wà mí bá customer sùn, mi dó customer.
Bí Ok, ẹni girlfriend yàtọ̀ sí ìyàwó náà lé.
Àìrọ́ o. Mo ní girlfriend yàtọ̀ sí ìyàwó lé mi, kì í ṣe ẹyọ kan gan.
Bíi ti bó?
Àlèbọ́kùnrin ni mí, iye tágbára bá gbé mo lè fẹ́.
Ẹ wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Bó mo ṣe sọ.
Ẹ ní wàhálà obìnrin pọ̀, bíi ti báwo?
Wàhálà obìnrin àó pọ̀.
Bíi ti bó?
Ẹ̀ ṣe ṣe rí bí mo ṣe wà yìí, yàtọ̀ sí ìyàwó ọyọ kan tí mo ní. Lóòótọ́ ni mo sọ́ọ̀sì pé mo ní girlfriend, but girlfriend tí mo ní kò sí permanent girlfriend. Ìdí ni pé ṣe rí nǹkan kan wà tèmi hate tẹ́lòmí like. Tí n bá sọ pé mò ń fẹ́ ènìyàn mi like kó máa pè mí bí ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì ti tó lè dé. Ìgbà tí mo bá máa receive call customer tí màá rojọ́, tí wọn náà tó tún pe ra ẹni girlfriend, tí wàá tún máa rò mí lẹ́jọ́, ọjọ́ mo fẹ́ lómi lára tí màá lè concentrate pẹ̀lú ẹni tí mo fẹ́ ṣe. Nǹkan kan dẹ̀ wà tó burú jù lẹ́nu nídìí iṣẹ́ wa yìí, àlejò lè wá ẹ wá láti ilé ẹ̀, kó àlejò yẹn wá jòkó, kó wá gbé fóònù, kó lóun bó lólùfẹ́ sọ̀rọ̀ lórí fóònù, tá àlejò ń dẹ̀ jòkó bí ìgbà tí ẹ̀ka ẹnìyẹn kú ni. Tí ìyàwó mi bá pè mí láàárọ̀ àbí mo kúrò ńlé, oúnjẹ wà ńlé, tí ẹ bá tún máa padà rí kọ́ ìyàwó mi, ó lè tó 4 sí 5. Ẹ̀ló àbí kèmí pé irú oúnjẹ báyìí ní kẹ́ bá mi ṣe o, ó tán. Bọ̀tì tó bá ti di pé ọkùnrin ń fẹ́ obìnrin tó jẹ́ babaláwo oníṣẹ̀ṣègùn kankan tán ti ń lóore ọ̀fẹ́ àti wá máa jòkó sọ́fíìsì ẹ, ẹlòmíín wá ó fẹ́ bá ẹ sọ̀rọ̀ àṣírí obìnrin ni wọ́n wà ń bẹ̀, kò ní lè sọ̀rọ̀ yẹn, ó ń dí ẹ lọ́wọ́ nìyẹn. Torí bí àwárí ₦1 ₦2 tí wọ́n náà tún fi live life ẹ, ó ń dí ẹ lọ́wọ́. And again, wọ́n á tún máa fi ojú ìyàwó ẹnìyẹn tó wá ṣiṣẹ́, obìnrin mi alára gbígbóná ni, á máa fojú ìyàwó pé bóyá ẹnì náà, bóyá ọkọ mi ti tún fẹ́ máa bá sùn. Ojú ìyà tó bá dẹ̀ fi ń wo, tó bá ti ń wojú yẹn nìyẹn, ò ní wá mọ́ lọ́la. Iṣẹ́ ìyá àdẹ̀ lè dá ṣe, ọwọ́ ọlọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ ló máa ń gbé gbàgòkè. So mi ìfiṣẹ́ tèmi bá mi ìfi bóbìnrin ṣeré. Ìyàwó mi ò kí ń wá sí ọ́fíìsì mi. Tí n bá fẹ́ ṣe fá fún ìyàn, máa pè é ibi tó bá fẹ́ dìímú yẹn, bí wọ́n fẹ́ bá mi gbé ewé tó bá ti ṣe tán, madam, Ilé ẹ. Ìyàwó mi ò kì í wá mi ìfiṣẹ́ tèmi bóbìnrin ṣe mi ní obìnrin tó ń wá mi wá sọ́fíìsì mi. Má wá mi wá sọ́fíìsì mi. Jòkó ẹ, tá bá fẹ́ pàdé ìgboro alẹ́ pàdé, tó bá fẹ́ dókótà yẹ ẹ bá yọ ọ́ lẹ̀ déédéé, tí ò bá dẹ̀ yọ ọ́ lẹ̀ kó má bá tiẹ̀ lọ.
Ṣáà ti rí ọjọ́ mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ ní gbangba ni.
Àmọ́ jẹ́wọ́ tí n bá ṣe.
Ṣáà ti rí ọjọ́ tó jẹ́ wípé ẹ gbọ́wọ́ sókè na obìnrin rí?
Ọlọ́run ní jẹ́ ń ṣiṣẹ́.
Ṣó ti ṣẹlẹ̀ rí?
Àṣìṣe ńlá ni.
Ṣó ṣẹlẹ̀ rí?
Irọ́, kò ṣẹlẹ̀ sí èmi rí o. Tí n bá ní ọ̀rẹ́ tó ń ṣe é, ọ̀tá ni wá. Èmi máa ń rí ọkùnrin tó bá ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pé. Ẹ mọ̀ díẹ̀ lẹ́nu ìgbà tí mo délé ayé yìí, mo ti rí ọkùnrin tó lu ìyàwó tí ìyàwó kú. Lọ́ọ̀rẹ́ níbí mo ti rí ọkùnrin àti ìyàwó tó ń jà tó di okó ọkọ ẹ̀ mú tó yọ tọkọ kú. So ìyàwó tí ìwọ pẹ̀lú ẹ ní ọ̀rọ̀ tó lù tó fẹ́ lù pa lálẹ́ yìí, wọ́n wá bá yín sẹ́tù ìjà yẹn, ilẹ̀ túmọ̀ tún dọ̀la títú jọ ń ṣe ọ̀rẹ́. Ọ̀rẹ́ mélòó ni wọ́n máa ń bàjà níta? Àbí àwọn ọ̀rẹ́ ẹ tẹ́jọ ń ṣeré níta wọn kì í ṣe ẹ́? Àìmọye ìwà tọkùnrin gan ń hù tí ò dáa, bọ̀ tọkùnrin á máa púrùfù pé èmi lo lórí ilé. Ọkùnrin fúnra ẹ̀ ò dáa. Mo sọ fẹ́ nìkan lọ́jọ́ kan, mo ní bírù mi bá jẹ́ obìnrin mi ìlérí ilé ọkọ gbé. Ókè tí mo bá jẹ́ obìnrin nísìsiyìí tí mo ní kọkùnrin máa fi call disturb mi, ṣé máa lọ́kọ? Mo ní má pè mí, má don't call me, mi fẹ́ gbọ́, mi lè lu obìnrin o. Ọ̀gá mi, n tí ò dáa ò lórúkọ méjì, kò dáa ni. Ọlọ́run bá ń gbọ́, kò dáa ni. Tí n bá jẹ́ olórí ìlú àbí tí Ọlọ́run fún mi lórí ẹ̀fẹ́ àti pàṣẹ orílẹ̀-èdè, máa sọ fún àwọn ọlọ́pàá, tá bá ti rẹ́ ní obìnrin tí ọkùnrin tó tí ìyàwó ẹ̀ wà tí ò dá sí tó nà án kárán lẹ́wọ̀n.
Ìkànnì Yorùbá Dùn Online TV lèmi ń wò. Ṣé wọn náà ń wò ó? Torí pé ó ń kọ́ wa ní àṣà àti ìṣe Yorùbá.
Ó nà án kárán lẹ́wọ̀n. Ìdí ni pé nǹkan tèmi máa ń ṣe ni pé tí obìnrin bá ṣẹ̀ mí, kò sí irú ọ̀rọ̀ tẹ́lẹ̀ máa sọ níbi tí n bá jòkó sí yìí. Tọ́rọ̀ bá ti pọ̀jù mọ́ dìde, mò ń lọ nìyẹn. Bọ̀ lílọ tí mò ń lọ yẹn, ó lè tọ̀sẹ̀ kan kí n tó padà wálé o. Tí gbogbo èèyàn bá wá ń bi mí léèrè kí ló dé tí mo fi ṣe bẹ́ẹ̀, níbo mo lọ, máa ní mo wà lọ́fíìsì mi, kódà mo lọ gbẹ hòtẹ́ẹ̀lì mo sùn síbẹ̀. Tó bá bi mí léèrè mọ́ ló ń provoke mi, tí n bá lù ú tó kú ńkọ́, àbí tó ń bá wùndùn mí ńkọ́. Ìgbà tí mo mọ̀ pé tí n bá jìnnà sí bóyá tọjọ́ bíi mẹ́ta mẹ́rin, ọkàn á ti balẹ̀. Mi ìfẹ́ mọ̀ bóyá mo jẹ̀bi àbí mo jàre. Àdámú mẹ̀tì yẹn mi nídìí ẹ̀bi àtàrẹ. Ẹni tán bá waste life ẹ̀, wọ́n pa á dànù nìyẹn. Ṣé gbogbo ọkùnrin, gbogbo ìyàwó tẹ̀wé pé tá à ń fẹ́ sílé yìí, wọ́n máa ń respect ọkùnrin mà ní, obìnrin míì wèrè mà ní. Omi wà ọkùnrin ò lè dámú o. A kàn máa respect ẹ pé ó jẹ́ ọkọ ni o. Tó bá lọ kọjá àyè ẹlòmíì mọ̀ gógún bí wèrè, tó bá dé ègò ní orí ẹ, èmi fẹ́ lọ, mo ṣiṣẹ́ lẹ̀, mo fẹ́ jèrè iṣẹ́ mi, tó ilé gbà kẹ́nìkan waste life mi. Mi èé dúró bóbìnrin jà, tèmi nìyẹn. Mi kì í bóbìnrin jà, mi ì ṣe rí. Látọjọ́ tí mo ti fẹ́ ìyàwó mi tó ti bí ọmọ fún mi, ìyàwó mi ti bímọ mẹ́rin fún mi, àwọn èèyàn ọba èmi àti ẹ̀ parí ìjà rí. A kì í jà. Tí a bá hùwà tí ò dá síra wa, tílẹ̀ bá mọ́, bóyá ó sùn tiẹ̀ lọ́tọ̀, mo sùn tèmi lọ́tọ̀. Tílẹ̀ bá mọ́, tí ò bá yá òun á yá èmi. Á madam, kí ló ń ṣe ẹ̀ náà? Ṣé ọ̀rọ̀ yẹn já kúrò lórí ẹ̀? Mímọ̀ tí ń lọ bí iṣẹ́ nìyẹn, ẹ bá ń ro ẹ̀bà. Tẹ́ bá ti gbóúnjẹ fún mi, àná òbí àkòtí ẹ̀ wá tètè dá mi lóhùn. Aṣọ mi mo fi sọ́rùn. Mo ti dénú ilé rí kí n bọ̀ láti ibi iṣẹ́ kí n dénú ilé. Mo dẹ̀ sọ fún ìyàwó pé ẹ má jẹ́ kí àwọn erùpẹ̀ máa wà lórí àga. Mo dẹ̀ débẹ̀, mo ṣe fẹ́ jòkó, mo fọwọ́ kàn bá erùpẹ̀ wà ń bẹ̀. Mo ṣe béèrè pé, ah madam, ṣé mo ní ká ẹ máa bá mi tọ́jú ẹ, owó ò easy. Ìyàwó mi ní wàhálà mi tí ẹ ti pọ̀ jù, kò sí nǹkan tán lè ṣe tó lè tẹ́ mi lọ́rùn. Ẹ kí ní nǹkan tán bá gbálẹ̀ wọn mọ́ gbá, tán bá ṣe yí wọn ṣe, tán bá tún lè ṣe mọ́ ní wọn ò ṣe dáadáa. Mo kàn rí voice yẹn tó rèsì sókè. Mo ti bọ́ṣọ mi tẹ́lẹ̀ o, mo dẹ̀ tún rọra mú aṣọ yẹn, mo dẹ̀ wọ̀ padà. Ìgbà tó dọjọ́ kejì, ó lọ sọ fẹ́ nìkan. Mo ní kẹ́yìn yẹn bá mi bí léèrè, ṣọ́kàn ẹ ti balẹ̀. Ìgbà tí mo máa délé, àwọn oníṣọ̀rọ̀ ló wá bí mi nínú tí mo fi lọ lánàá tí mi ìwálé. Mo ní mi ìfẹ́ kú, kì í ṣe pé mi ìlágbára kò lè dá mi mú. Ìgbà tá àdẹ̀ tí ìbẹ̀rẹ̀ ìjà gan, báwo ni mo ṣe mọ̀ tí ó pé ò lè dá mi mú? A rí ọkùnrin tó ń tẹ́tì ìyàwó ẹ̀ Tí ìyàwó ìyá ti lọ mú àdá àbí ọ̀bẹ pamọ́ sínú ilé pọ̀ ọkọ̀ òun lónìí, ó máa ṣe anyhow. Tó bá jọ́jọ́ ẹ̀ ló lọ ṣe anyhow. Gbàgbé ẹ o, èmi ò believe ara mi, babaláwo tèmi pé wọ́n sá ẹ ládàá kò lọ, èmi èdòde wàhálà ń tèmi o.
Bí ti báwo?
Tó bá sá mi ládàá àbógún mi lọ́bẹ̀ nǹkan wọn kẹ́kẹ́ nìkan pẹ̀lú babaláwo kọ́ lọ́ máa kọjá ìyẹn sóbìnrin anyhow. Tá bá ti ọ̀bẹ sí ikú ẹni yẹn, ó máa ṣe kinní ni. Ṣé irọ́ tọ̀pọ̀lọpọ̀ ń pa àìsàn tọ́mà ló fún wa ní problem?
Babaláwo mi gan olóògùn.
Ṣé ẹ mọ̀ tán pè lóògùn? Tó bá ní oògùn, bóyá oògùn ìbọn àbí àdá sí ara, tẹ́nìkan bá yọ àdá tó bá fẹ́ bẹ́ẹ̀ báyìí wà sá. Ṣe rí a step tẹ́ take yẹn, tó bá lé ẹ, tó bá sá ẹ ní àdá yẹn kò ní wọlé. Bọ̀ tó bá lọ mú àdá tó bá dúró pé máa bọ̀ sá mi, tó bá ti àdá yẹn bọ̀ bàbá, wọ́n wá ọwọ́ yẹn tì ní. A lọ overconfidence nìyẹn. Overconfidence mọ̀ jàmọ̀ sálà mọ́ mọ́ akíkanjú. Mo ní tírà kan sínú ilé mi yìí, tó bá dojú ìjà tí n bá de tírà yẹn, tí èèyàn kéèyàn tó lè gbé mi ṣubú á pé 41. Bọ̀ tó bá wà lára mi, tẹ́ bá kọ́kọ́ fẹ́ bá mi jà, yẹn kọ́kọ́ mọ sá lọ ni o. Tẹ́ bá wá lé mi ibi tí n bá ti wá dúró, kíní yẹn ó dàbí ìgbà téèyàn start mọ́tò ni. Táìmù tó dúró tó ní kán bẹ́ẹ̀ yẹn, oògùn yẹn ò tí ì ṣiṣẹ́, torí oògùn máa ń ṣeré jáde. Á ṣeré jáde, kò ní sí lára ẹ rárá. Ṣe àwọn ọmọ ilẹ̀ tá a máa ń bọ̀ yìí, ẹ rí i pé lọ́dọ̀ wa tá a bá fẹ́ bọ ọmọ ilẹ̀ àbí ifá, á kọ́kọ́ bu ọtí sẹ́nu, á fi tú. Spirit yẹn máa ń ṣeré jáde. Ifá ìmọ̀lẹ̀ á kọ́kọ́ lu agogo. Omi lè wà ní far place, tó bá ti gbọ́, á máa sá eré padà bọ̀ pé iṣẹ́ ti dé. So bóyá jẹ́ nìyẹn, mi kì í lu obìnrin o, Ọlọ́run má jẹ́ o.
Ṣé gbogbo iṣẹ́ ni máa ń gba kéèyàn lo ẹran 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 ẹran?
Ọ̀rúnmìlà ló máa ń júwe nǹkan tí èèyàn ò fi rú ẹbọ. Ògún tẹ́ ń wò yẹn, tá a bá fẹ́ bọ, ibì míì wà tó ṣe pé ìgbín lásán lèèyàn ò fi bọ́, àdúrà rẹ̀ gbà. Tó bá jẹ́ ìgbín ní Ifá ní kó lọ fi bọ Ògún, tí ó bá lọ lo ajá, wọ́n kàn pajá ẹ jẹ ni o, kò lè work. Ṣùgbọ́n ẹ máa rízì tó ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo máa ń yọ àwọn ẹbọ ètùtù ńláńlá yẹn fún àwọn kan. Ẹlòmíì tí wọn bá bá fẹ́ ọ̀ràn ẹ̀ lójú kò kì í tẹ́ lọ́rùn. Ẹlòmíì fúnra ẹ̀ ló máa ń gbéra ẹ̀ lé babaláwo lọ́wọ́ o tá fi gbá o. Gẹ́gẹ́ bí ìbéèrè kan tẹ́ bi mí lẹ́ẹ̀kan yẹn àtàwọn ìrìn àjò kan, ẹnìkan pè mí lónìí, ó ní bàbá ó lóun wá oògùn gbé wá tó dájú gan, ó lọ fún òun ní nọ́mbà mi. Mo ní tó wá pé ọjọ́ tínú bí mi ni mo gbé ẹ sèpè direct ní èmi èso oògùn gbé wá, kí náà fẹ́ gbé wá? Mo nígbà tí babaláwo bá bọ́ síta tó lóun lóògùn gbé wá kan pé ó máa gbé 10 million wá lẹ́ẹ̀kan ṣoṣo, tí mo bá máa rú oògùn yẹn tó ń jẹ́, kí n ṣe kó gbé 10 million wá lọ́sẹ̀ yìí, 10 million máa tún yọwó, máa tún sá tún gbé 10 million míì wá, tí n bá fi máa ṣe ń bẹ́ẹ̀ yẹn láàárín oṣù mẹ́ta, tẹ́ bá dọ̀dọ̀ ń pẹ́ fẹ́ dá fáyìn lè dá yín lóhùn mọ́ ṣá. À mi lè dá yín lóhùn. Olùrànlọ́wọ́ lolúkúlùkù ń gbàdúrà fún. Tí n bá ṣiṣẹ́ fún yẹn sí, tó bá dáhùn, ó lè ra mọ́tò fún mi, ó lè kọ́lé fún mi. Kì í ṣe pé kí n máa pariwo pé gbé wá kan ni mo lò, kí náà fẹ́ gbé. So gbogbo àárín yẹn ó gẹ́tà sí bí kì í ṣe gbogbo nǹkan ló bí ẹran o. Ní tí mo mọ̀ tá máa ń lò jù, tó pọ̀ jù ńlá kọ ẹran. Ìdí ni pé iṣẹ́ tó máa ń tètè yá jù, Ọ̀rúnmìlà máa ń rán gbogbo àwọn ọ̀tàlérúnmalẹ̀ ní ìmọ̀lẹ̀ ní kábíyèsí ni. Ẹ mú adìyẹ lọ fún Olúwayé, kólúwayé lọ sí Èkó kó lọ jíṣẹ́ yẹn, á lọ. Ẹ fún Ògún ní eléyìí, ẹ fún Ògún ní eléyìí. Iṣẹ́ èsùn ló wá máa ń yá jù nínú gbogbo wọn. Ìdí nìyẹn tá a bá rí i pé nǹkan wá le, àtúnbá àtún lọ bá àwọn àgbàlagbà tó rà wọn lọ́lọ́dúnmarè gbélé ayé lé lọ́wọ́. Ìdí nìyẹn a máa ń lo òbúkọ dàtí sakọ ẹran, a máa ń lò dáadáa torí tá a bá ti lọ bá èsùn, ó lé èsùn gbọ́dọ̀ bá wa, ó gbọ́dọ̀ bá wa rọ̀ nígbà tó bá ṣe pọ̀ Ọ̀rúnmìlà ló ní ká lọ fún. Ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa pa ẹran sí o. Yes, kì í ṣe gbogbo ẹ̀, kì í ṣe gbogbo ẹ̀. Ẹnìkan pè mí láìpẹ́ yìí, Ó lọ́mọ nǹkan kí báwọn béèrè sí, ó ló wà ní ìlú òyìnbó. Mo ní fásọ ń gbé kẹ́ lọ rà kùkà dìyẹ kẹ́ lọ fi bọ́ lúwayé. Ó ní bàbá ẹ bá mi wò ó dáadáa. Mo ní ifá tèmi sọ nìyẹn, yín kọ́ lẹ máa kọ́ mi ló lè jíjà ní ìmọ̀ ìjà láti ilẹ̀ wa. Tẹ́ ẹ bá ti láìkí ẹ pé babaláwo mi kó yọ màlúù fún yín. Lágbájá lọ ra màlúù wá kan fi bọ fá, iṣẹ́ scam.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá pè wọ́n, èmi á lóun nífá. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà nílùú òyìnbó tẹ́ bá pè ẹlòmíì, á lóun dẹ̀ nífá o. Adífá gan, ifá tó ń gan bẹ ní ọ̀dọ̀ babaláwo. Ṣé èèyàn lè nífá kó gbé lẹ̀ sọ́dọ̀ babaláwo rẹ̀?
Bẹ́ẹ̀ ni. Pásítọ̀ tó gba fá kò ní fẹ́ kọ́ mọ̀ jọ́ mọ̀. Agbésọ̀dọ̀ babaláwo ẹ̀. Ẹlòmíín lọ gba fá, ìyàwó ẹ̀ ò lọ́wọ́ sí, kò dẹ̀ fẹ́ kí lè ń dàrú. Ifá yẹn wà lọ́dọ̀ babaláwo. Àáfàá tó lọ gba fá, òun náà ò ní gbà. Ifá pọ̀ nínú ilé mi yìí. Tó bá ti tàsìkò wọn pé babaláwo yẹn, bàbá ó tọ́jọ́ mẹ́ta, ẹ bá mi ra adìyẹ àbẹ́ ẹ bá mi ra nǹkan kan, bá mi fi bọ́ fá yẹn kí gbogbo nǹkan tún jọra dáadáa sí. Àṣé kì í ṣe nǹkan téèyàn rù lórí. Kẹ́ ẹ gbà fá ẹ̀yẹn ò ní kẹ́ ẹ máa so kinní, kẹ́ ẹ máa so kinní. Tẹ́lòmí a lọ kó ìlẹ̀kẹ̀ kinní yẹn, a ní kókó sọ́rùn. Bọ̀bọ̀ kan pè mí láti Benin nígbà kan, ó ní bàbá, ó ní go help me do Ọ̀rúnmìlà bead. Mo ní sẹ́ ó lè ní ìmọ̀. Ìlẹ̀kẹ̀ fáwà lọ́jà ìlú náà ń ta bí 500 naira. Wọ́n wá lọ mú ikin fábí eléyìí, wọ́n wá lù ú. Tá bá ti lù ú, wọ́n ti kinní yẹn bọ́. Tá bá ti tì í bọ̀ tán, wọ́n náà ti ba rẹ́, wọ́n náà ti rẹ́ bẹ́ẹ̀, wọ́n lá máa fi sọ́wọ́, wọ́n lá á ní sẹ́ cash out. Wọ́n dẹ̀ rà á, wọ́n ta 200 300. Ṣùgbọ́n kólúkúlùkù rántí pé òun bímọ o, torí kò sí ẹ̀san ń bọ̀, ó dẹ̀ máa ké. Kólúkúlùkù rántí pé òun bímọ, ẹ̀san ń bọ̀, ẹ̀san máa ké. Èyí tí ò bá ti dáa, bóyá ń bi ẹ́ léèrè, sọ fún wọn pé kíní yẹn máa yà síbẹ̀, bọ̀tí ẹ ṣe báyìí. Tán bá gbà ẹ́ gbọ́ déédéé, tí wọ́n bá gbà ẹ́ gbọ́, mi ẹ má jẹ́ ìtàn yín. Bọ́n gúnyán sínú ewé, tán bu ọbẹ̀ sí inú èèpo ẹ̀pà, ẹni tó máa yó máa yó. A sì wèrè kọ̀rọ̀ jọ láì mẹ́ni tó ń bọ̀ wá lò. Bíbélì sọ̀rọ̀ o. Ọlọ́run ṣé torí pé ẹ fẹ́ máa kọ́lé kiri, ẹ fẹ́ máa lo mọ́tò ńlá bọ̀gìnì bọ̀gìnì, ẹ máa ṣe àrí babaláwo míì tán dọ̀dọ̀ ẹ̀. Ó ní fá sọ fún un fún pé mọ́tò tó gbé wa kó máa lò mọ́, kó páàkì ẹ̀ sílé babaláwo. Ó dún fáwọn ló gbé jáde. Tí ò bá jèrè ọmọ tó bímọ jẹ́ ní tó ṣe yẹn. Ṣé ti gbọ́ mi? So lórí àwọn yẹn, bí àwọn àárín yẹn ṣe rí nìyẹn.
Ṣé Ifá lè sọ fún babaláwo kó fẹ́yàwó tó ju méjì, mẹ́ta, mẹ́rin lọ, mẹ́fà, méjì?
Bẹ́ẹ̀ni.
Ifá lè sọ bẹ́ẹ̀.
O, Ifá lè sọ bẹ́ẹ̀.
Tí babaláwo Yorùbá wá lówó lọ́wọ́ ńkọ́ láti fẹ́?
Láti fẹ́ ẹ kò bí dandan, kò ṣe dandan. Ifá lè gbé jáde pé lágbájá, ìyàwó méjì mẹ́ta ni wàá fẹ́ o. Èmi bá ṣe bí ìgbà tí mo gba fá, ìyàwó mẹ́rin náà ní kí n fẹ́. Ṣùgbọ́n ẹyọ kan mo fẹ́, sán máa ń fagídí fẹ́ ìyàwó ni. Tí Ifá bá tiẹ̀ sọ pé kí n lọ fẹ́ ìyàwó mẹ́rin, ṣé tí n bá jí láàárọ̀ kùtù ń sìn, máa bá owó lórí Ifá ẹ̀ tí màá fi bọ́ ìyàwó àtọmọ yẹn? Ṣẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn? So ìyẹn ò kì í ṣara ẹ̀. Tá bá sọ fẹ́ pé kó lọ fẹ́ ìyàwó mẹ́rin márùn-ún, ó dìpẹ́sì lé tó bá ti wo iṣẹ́ yẹn, iṣẹ́ owó àtowó tó fẹ́ fi tú ṣe. Kì í ṣe pé Ọ̀rúnmìlà ní lọ wo ìyàwó ẹ máa tó mẹ́rin márùn-ún o. Ìgbà tó sọ fún mi, mo gbá rìṣàṣì lẹ́yìn tó bá dẹ̀yìn wá ọ̀la pé mò ń padà sílé, wọ́n fẹ́ lọ fi mí joyè kan. Oyè yẹn dandan ni ẹni tó bá ti fẹ́ jẹ́ nídìílé wa, ó gbọ́dọ̀ níyàwó mẹ́ta sí mẹ́rin. Ìtí fáàrí fáà ní tá bá pè mí pé wọ́n á lọ jẹ́ tí bá ní mi ìjẹ́ ńkọ́, tí mo ní ilé san mí ni mo like. Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? So ìyẹn òkè, ìyẹn òkè. Ifá máa ń júwe pé lágbájá ó gbọ́dọ̀ wà nítò ìyàwó méjì mẹ́ta, ṣùgbọ́n ìyẹn ò ní kẹ́ ẹ tì torí ẹ̀ lọ́ máa fẹ́ wèrè kẹ́ máa kó sí wíjọ. So that is.
Mo ráwọn tó wà nílùú òyìnbó tó yẹ pé wọ́n gbafá, tó sì jẹ́ pé nílùú òyìnbó tó wà wọ́n sì tún ní problem.
Bàbá, kéèyàn gba Ifá kò ní kó má níṣòro. Kò ní kò sọ pé kéèyàn má níṣòro. Oyin tí Ifá máa ń ṣiṣẹ́ fún, tẹ́rí ìṣòro tó nìyẹn, ó possible tí ò bá nífá kó jẹ́ pé ikú lá já sí.
Ṣùgbọ́n bí ìpè onífà yẹn, ogun yẹn á wá, kò sí ọ̀rọ̀ tí Olódùmarè lè lọ tó sọ tó lè lọ láìṣẹ. Ó pọ́sibù gbà tó ti lọ gba fà yẹn kan ti sọ fún níbẹ̀ pé àwọn ìṣòro kan ń bọ̀ o. Ṣé ti gbọ́ mi? Dandan ni kí ìṣòro yẹn kó wá, ṣùgbọ́n ó máa padà borí ìṣòro yẹn. Èèyàn gba fá kò ní kéèyàn máa ní ìṣòro. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé òótọ́ ló gba fá, tífà yẹn dẹ̀ ń ṣiṣẹ́, ó gbọ́dọ̀ bọ́ nínú ìṣòro yẹn. Ààrẹ tó gba fá tífà sọ pé ẹ̀mí ẹ̀ ò lè gùn. Ààrẹ sọ fún pé lágbájá sáré o, Ifá sọ pé ká sáré kẹ̀mí ẹ bá lè gùn. Ṣé ti gbọ́ mi? So ìyẹn ò kí ń ẹgbọ́n. Pásítọ̀ máa ń ní ìṣòro, babaláwo lè kú, lèmọ́mù lè kú, àfáà náà lè kú, wòlíì lè kú. Ṣé ti gbọ́ mi? Bàbá kò sí ẹni tí ò lè kú, kò sí ẹni tí ò lè ní problem. Ṣùgbọ́n tí ìṣòro bá dé, tó bá ké pe Ọlọ́run, tó ké pe Ifá yẹn, dandan ni kó yọ ẹ́ nínú ìṣòro yẹn. Tí ọjọ́ ò bá ti pé ni, òtọ́jọ́ bá ti pé, kò ní solution o. Òótọ́ ni mo sọ fún yín. Tó tá bá ń sọ fún ẹ pé lágbájá tó bá ti gbà fáwọ́ èkú mọ́, o ò lè ní problem kankan mọ́, irọ́ ni. Èmi ò kí ń mi yìí sọ fún yàn. Ní tí fà bá ti gbé jáde, ìgbà tí mo lọ gba fá, Ifá sọ fún mi pé kó tó dáa fún mi tán pátápátá pé màá ṣe sẹ́ẹ̀lì ìgbà mẹ́ta.
Sẹ́ẹ̀lì bíbó?
Wọ́n á ní sẹ́ẹ̀lì láì jalè. Ẹni kí n lọ gba fá, mo lọ gba fá kọ̀nà lè sí ẹ tí wàá sọ fún mi pé tún ní màá tún ṣe sẹ́ẹ̀lì, mi ẹ jalè, mi ṣe kankan.
Ẹ máa lọ sí sẹ́ẹ̀lì.
Ẹ má jẹ́ ń tàn yín. Bó ṣe máa ń ṣẹlẹ̀ rèé o, bí kéèyàn méjì máa jà, bóyá wọ́n jà lórí owó, ìgbà yẹn ni màá kọjá ń bẹ̀. Lágbájá, ẹ ní sùúrù, ó máa sanwó yẹn. Tí ò bá ti san, ẹ sọ fún mi, torí orúkọ wà á lórúkọ. Ok, ṣé ẹ mọ̀ pé tẹ́nìyẹn ò bá sanwó yẹn, ṣé ẹ mọ̀ pé ó yẹ kó pè mí ni? Kò ní pè mí, á lọ mọ́lọ́pàá wá. Mo ṣe sẹ́ẹ̀lì yẹn o, láì mọ̀ dí o. Owó tí mo san tí mi ò mọ ìgbà tán jẹ́ kò níye. Wọ́n á dẹ̀ máa sọ fún mi níbẹ̀ pé ṣèbí mi ni mo dúró fún. Máa ní ìwé tí mo ṣe dà. Ṣùgbọ́n nígbà tí mi fẹ́ bà orúkọ mi jẹ́, máa pe àwọn èèyàn. Àwọn èèyàn kan bá máa ṣẹlẹ̀ o, ó lè má bówó lọ́wọ́ mi. Àwọn èèyàn sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. À á ṣe ogun yẹn á lọlẹ̀. Ó pé ó tún fẹ́ ní extra. Ìgbà tí gbogbo ẹ wá lọlẹ̀ tán, èmi gan rí i pé àlàáfíà dé, mi ìjà lè rí mi ìbáyàn ṣe kíní mi ìpààyàn mi bó kò ju bí mo ṣe sọ yẹn. So pé èèyàn gbafá kò lè ní ìṣòro mọ́, irọ́ ni o. Ó lè ní ìṣòro gan, ṣùgbọ́n ifá yẹn látún padà lọ sábà. Ogun lé ní mọ́mú yẹn gbafá o.
Bíi ti bò.
Ẹni tán bá jà, ogun ilé, ìṣòro bó ní lágbájá ò sí rọ̀nà lọ, lágbájá ó yá lọ bá. Ìtumọ̀ fá ni pé tó bá ti gbafá, tó bá ti ń ṣètùtù ní ọdọọdún, gbogbo àwọn ọ̀tá lé ọ̀tá òde wọn á máa jẹ níbẹ̀. Tán bá ti ń jẹ níbẹ̀, ara á máa rọ̀ ẹ́. Ọdọọdún la máa ń sọdún fá. Táwo tó bá ti dọdún yìí, awo á sọ pé Ọ̀rúnmìlà jọ̀ọ́ o, jẹ́ kí ọdún tó ń bọ̀ ó bá mi láyé àti ààyè, kí mà rogun kú, kí kú mà pa mí, kó mà pọmọ, kó mà pàyàwó. Ẹbọ àtètùtù tó bá wà, ẹ ṣe é, Ifá àjà máa gbé yín. Ìyẹn ò ní ká má tún ṣàdúrà ara yín kọ́dún tó parí o, ẹ tún dífá o. Ẹ bá ti wá ṣe, tó bá ti tún pé ọdún kan, ẹ tún lọ sọdún fá. Ọdún kan láwo máa ń tọrọ láyé tó fi ń lo gbadú. Ṣùgbọ́n ẹlòmíín gba fá yẹn, kò sọdún ẹ̀rí, kò bọ́, kò sí kankan, àwa lòun ní níṣòro. Ẹni tó ń bọ́ lójú méjì ní ìṣòro. Ṣẹ́ni tó ń lọ ṣọ́ọ̀ṣì ṣé kò kí ní ìṣòro? Ẹni tó ń kírun lójoojúmọ́ ṣé kò kí ní ìṣòro? Ẹnìkan wá sọ fún mi kò gbo no bàbá o, èèyàn máa ń sáré ara ẹni o, mo gba fáwọn ní kéèyàn máa ní ìṣòro. Bẹ́ẹ̀ ni o.
Ẹ bá babaláwo kan wà.
Ok.
Kò síjọ́ tẹ máa délé ẹ̀, ó lè pẹran tó mẹ́jọ ní máa pẹran sá, ní máa pẹran sá. Ṣé gbogbo ifá náà ni máa yọ ẹran ni? Kò síjọ́ tí ifá tiẹ̀ yọ òkété rí.
Ah, sẹ́rí bàbá, ojú ayé la wà yìí pẹ̀lú àwọn ìbéèrè tẹ́ ń bi mí. Ṣé ti gbọ́? Babaláwo tó ń pa ẹran ní ojoojúmọ́ yẹn, Àmọ́ bóyá àwọn kọ́sítọ́mù ẹ̀ ló pọ̀. Ìyẹn one. Two dẹ̀ rèé, kò sí mi ò rí nǹkan tó lè máa tìtorí ẹ̀ máa fi pa ẹran lójoojúmọ́, but iṣẹ́ rí akọ ẹran tó jẹ́ òrúkọ, iṣẹ́ mẹ́rin márùn-ún ó lè bọ́ sí ojú kan, ṣùgbọ́n kì í ṣojoojúmọ́ o. Níṣẹ́ yàtọ̀ sí pé mo sọdún fà mí, mo ti pẹran gbẹ̀yìn níbí yìí, ó ti pẹ́. Mo lè lẹ yẹlé, mo lè lẹ dìyẹ, mo lè lò kankan màá fi ṣe gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, kì í ṣe tó ní ojoojúmọ́ yẹn. Iṣẹ́ mi dẹ̀ lè wà, a lè papọ̀ kó jẹ́ bí èèyàn bíi mẹ́ta mẹ́rin ló fẹ́ ṣiṣẹ́ yẹn fún lọ́jọ́ yẹn, ó lè pa àwọn ẹran yẹn kó fi ṣètùtù. Ṣùgbọ́n tó lójoojúmọ́ yẹn pé Ifá ò kí ń sọ nǹkan míì ju ẹran yẹn, ìyẹn lágbára díẹ̀, mi mọ̀ sí yẹn o. Mi mọ̀ sí yẹn o.
Tí èèyàn bá gba fá, ìyẹn ò ní pẹ́ nìyẹn ti di babaláwo.
No, tẹ́ bá gba fá ẹ̀ tí ìmọ̀ nǹkan kan ń pa fá. Ẹ gba fá ni ọmọ tẹ́ rán lọ sí skul tó lọ tó dé, ṣé yá lọ gbàwé mọ́ ìyàtá wá kọrí sí báǹkì pé òun wáṣẹ́ ni? Kò ní lọ sí higher institution. So bó bá gba fá, ó gba fá ni láti máa fi ṣàkóso ara ẹ. Ọ̀tọ̀ ni mo jòkó, mò ń dàyàn lóhùn. Àmọye ẹni tí ò ní fànà tó ń dàyàn lóhùn.
Bíi tìbò.
Ó wà dáadáa sẹ́ẹ̀ tí ò ní fá tó dẹ̀ ń dàyàn lóhùn. Ààrẹ tí ò ní fá tó ń kó fá fún yẹn. A kó fún ẹ mà pé babaláwo ẹni tó fẹ́ lọ gba fá lọ́wọ́ ẹ̀ ò mọ̀ pé kò ní fá. Á dẹ̀ máa gbé wọn ò bẹ̀rù, wọn á máa ṣe. Tán bá ń ṣètùtù fún yàn, ètùtù ẹnìyàn á máa gbà, ṣùgbọ́n babaláwo tí ò ní fá tó ń bọ fá tó ń kó fá fún yàn á máa ní ìṣòro, á máa ní problem. Tó bá gba fá, ó gba fá láti fi protect ara ẹ̀yẹn, ò ní kó di babaláwo. Pásítọ̀ gbà kò di babaláwo, àfá gbà lè máàmù gbà kankan ó gbà kò di babaláwo. Àwa gbà gẹ́gẹ́ bí pé ó jọmọ́ṣẹ́ tiwa làwa fi gbàgbà. Tèmi fi gbà fá, mo fẹ́ gbà kémi máa ṣe ti tèmi lọ ni. Ìgbà tán ní kí n padà síbẹ̀, ó kóró mi lójú gan, because mo rí gẹ́gẹ́ bí iṣẹ́ ìdọ̀tí, torí mo hate ìdọ̀tí. Mo rí bí gẹ́gẹ́ bí iṣẹ́ ìdọ̀tí. So but ìgbà tó jẹ́ pé n tó rí yàn ló jẹ́ kí n ṣe. Mo rí ní kì í ṣe pé mo dédé lọ rà àkáǹtì oògùn tí mo gbé tí mo ní mò ń ṣe babaláwo. Ìyà pọ̀ gan, a lè sọ tán ní tójú rí kí n tó padà di babaláwo. Lẹ́nu ìgbà tí mo délé ayé, mo ti bí ọmọ rí tó sick within one hour tó dẹ̀ kú. Làákẹ́ ọmọ kó máa ṣeré báyìí, kádẹ̀ ó pé àwọn ọmọ yóò dẹ̀ gbóná o, bóyá mú mi ẹ̀ wá lọ tọ́jú ẹ̀. Ìyá ẹni ẹ̀ jẹ́ kóun wẹ̀ kóun gbé lọ. Tọmọ bá rẹ̀ àrẹ̀ jù sí ìyá lè sọ pé òun tún fẹ́ lọ wẹ̀. Ìyá ń jẹ́ kóun wẹ̀, ìyá wẹ̀, èmi jòkó, ọmọ yẹn ń bọ̀, ọ̀rẹ́ mi kan wá kí mi, ara trọ́fì à ń mú. Mo gbé ọmọ yẹn mi pẹ̀lú ọ̀rẹ́ mi ń sọ̀rọ̀, ọmọ dẹ̀ ti dákẹ́. Gbogbo àwọn ogun yẹn òun ló pọ̀ láàpọ̀ jù. Tá fi sọ fún mi pé kí n lọ gbà fá, kí n kọ́kọ́ fi protect àwọn ọmọ yẹn tí mo fi lọ gbà á. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùà, ó rí bẹ́ẹ̀. Àtìgbà yẹn kò sí ní tó jọmọ́ ìṣòro ọmọ tàbí ìyàwó mọ́. Tá tún sọ pé iṣẹ́ ẹ lọ jòkó kó máa dá yàn lóhùn. Láì jẹ́ bẹ́ẹ̀, mò ń ṣiṣẹ́ tí mò ń rówó, kò jọ mí lójú babaláwo. Bí àká bá parí babaláwo, ó ní bóun ṣe máa ń wò wọ́n nígbà yẹn. Orí lọ́dọ̀ wa, èèyàn ò kí ń dédé ṣe babaláwo. Ẹni tí ò bá gbọ́n níwájú kó gbọ́n lẹ́yìn ò kí ń ṣe babaláwo. Tó bá ṣe babaláwo lọ́dọ̀ wa, wọ́n á dán ẹ wò gan. Ìdánwò tán ṣe fún ẹ á pọ̀ gan. So àwa dẹ̀ kéré, ṣùgbọ́n ìgbà tó yẹ pé ní tí orí pín ló jẹ́ káwa lóore ọ̀fẹ́ àti jòkó, ká máa sọ̀rọ̀ láàfin, ká máa sọ̀rọ̀ nílùú, ká máa sọ̀rọ̀ ní gbogbo ibi. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
N tó sọ yín di babaláwo nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ìṣòro ni ó pọ̀ gan. Tí bá ní kí n máa mú ní one after the other, ó pọ̀ gan. Ó pọ̀ gan. Mo ṣiṣẹ́ lẹ́nu ìgbà tí mo délé ayé, Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ àti rówó. Mo ti mọ̀ pé èèyàn ń kọ́lé tá à ń gbénú ẹ̀, ọjọ́ ti pẹ́. Ìgbà tí mo ní mo fẹ́ ralẹ̀ pé mo fẹ́ kọ́lé, mo rágbàlagbà tó pè mí pé kí ni èjì ẹ tó fẹ́ kọ́lé. Ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n gbogbo ẹ̀ a gbọ́dọ̀ máa sọ. Wọ́n ní kí n padà síbẹ̀, pé tí mi bá padà síbẹ̀ nǹkan yẹn ò ní ṣe dáadáa. Òun ló jẹ́ kí n padà. Kì í ṣe pé mo yọjú ràn lọ síbẹ̀ kan lọ sí tí mo ní mò ń ṣe babaláwo. No, kò sí ní tó jọ. Ogun ìṣòro ni ó fàtà, ó pọ̀ gan. Ìgbà tí mo ìyàwó mi sìkì ní ọdún kan, mo gbé dọ̀dọ̀ bàbá kan. Ní tí ojú mi ń rí kò ní lè dárìn, adédé máa ń rù, adédé máa gbẹ. Wọ́n ní tí mi ìbá sáré lọ kí n lọ gbàfá, ó máa kú. Mo dẹ̀ láìkí ẹ̀ gan. Mo lọ gbàfá, àtọ́jú àṣe gbogbo ẹ̀, ara ẹ̀ dẹ̀ yá. Ó pọ̀ tàbá ní ká máa sọ.
Ní tí mo lè sọ nípa tó mú èmi lọ gba Ifá, kì í ṣe torí owó, kì í ṣe pé mo ní, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn nǹkan ti bàjẹ́. Ó dàbí ìgbà ká sọ pé èèyàn lówó kó mà ní mọ́. Nígbà tí mo lọ gba Ifá, mo yáwó cooperative fi gba Ifá ni, mo lọ yá owó fi gba Ifá ni, kò sí nǹkan mọ́, mo yáwó mo fi gba Ifá.
Ṣá lè sọ wípé lásìkò yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń sick, ṣá lè sọ pé àìgbafá ní ìfà?
Irọ́ o, kì í ṣàìgbafá ló fa sickness o, ogun ni o. Ẹni tó gbafá sick o, ẹni tó bá sick kó má jẹ́ kán parọ́ mọ́ pé àìgbafá, ṣùgbọ́n ẹlòmíín wá wà tó bá jẹ́ pé ifá yẹn jọ mọ́ kàdára ẹ̀, tí ó bá lọ gbafá yẹn, bí ó ṣe ń sick yẹn, ó possible kó jogun lé ẹ̀ tú bí ifá yẹn á lè tú ẹnìyẹn sílẹ̀ níbẹ̀ tá dẹ̀ lálàáfíà. Ṣùgbọ́n tó bá ẹni tó bá wá jẹ́ obìnrin nǹkan tó ń sick sí ẹni kó lọ gbafá ni. Ṣùgbọ́n á ṣẹbọ, á ṣètùtù, á rúbọ ara ẹ̀. Ifá jẹ́ ẹbọ àti ètùtù, a máa fi ń tọ̀nà, a máa fi ń béèrè ọ̀nà ni. Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ẹlòmíín lòun ti ṣe ètùtù ṣètùtù pé òun ò rí yàtọ̀.
Ó lóun ṣètùtù ṣètùtù Kò rí ìyàtọ̀.
òun ò rí yàtọ̀.
Ẹ̀ṣẹ́ rí tèmi lè sọ níbẹ̀ ni pé Ọlọ́run má jẹ́ kó rí wa ó burú o. Ààrẹ ní tẹ́ẹ̀tì torí ẹ̀ pa màlúù tàdúrà ẹ̀ ò gbà ò tẹ́lòmí dẹ̀ mú ẹyẹlé lọ fèsù tọ̀nà ẹ̀ dẹ̀ là. Ibikíbi ẹni tí téèyàn bá ti fẹ́ ṣe, kó kọ́kọ́ bẹ orí ẹ̀ pé kí ẹlẹ́dàá ó sì ń lọ kórìí mọ̀ tako òun. Kì í ṣe gbogbo iṣẹ́ ni babaláwo lè ṣe o.
Bí ti bò.
Ẹ ṣe kì í ṣe gbogbo nǹkan tó bàjẹ́ la lè túnṣe. Èyí tọ́lọ́run bá gbà fún wa la máa túnṣe, ìgbìyànjú là ń ṣe. Ṣé ti gbọ́? Ó kẹ ẹni tó sọ pé òun ti ṣe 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 pé òun ò rí nǹkan kan, ṣe fẹ́ sọ fún mi pé àwọn tó ń ṣe yẹn ni ò mọ̀ sẹ́ni? Akọ́kọ́ lọ jòkó, á wò rìn àjò ayé ẹ̀, á wò ṣẹ̀dá irú yẹn. Tí ò bá tí ì gbafá, tó bá jọkùnrin, á ní kó lọ gbafá. Èyí tó wá ń fa ìtorí ẹlòmíì, ogun èmi ni mo ní nǹkan mi ló ń bàjá. Tó bá dẹ̀ jẹ́ ogun èmi mo ní nǹkan mi ló ń jà, ó ṣòro láti gbà kúrò nínú ogun yẹn o. Bẹ́ẹ̀ ni. Tó bá àwọn àárín yẹn ṣe jẹ́ nìyẹn.
Gbogbo èmi mo nìkan mi.
Ó bá jẹ́ òun ló ń jà á, àti àfọwọ́fà ogun tó le jù láyé nìyẹn. Ẹnìkan ẹlòmíín lọ nísìnyí, ó wo ẹni ẹlẹ́ni nísìnyí, ó dédé pa á. Ó wá ń ṣe títí tí kò rọnà àbáyọ, ó ń ṣètùtù, ó ń ṣẹbọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dà yẹn kò jẹ́wọ́ ẹ. Tá a bá lu five house sọ fún wa pé kó jẹ́wọ́, ó ṣèbàjẹ́ kan tí ò dáa. Tó bá jẹ́wọ́, tá a bá bèrè Ọ̀rúnmìlà kí la máa ṣe sí kinní yìí tí lágbájá ìyá tí solution á wà. Tí Ifá bá ti sọ pé solution wà, Ifá nìkan ló lè sọ. Tó bá sọ pé solution wà pé ká ṣe, tá a bá ṣe máa rọ̀nà àbáyọ. Ṣùgbọ́n tó o bá ṣe bẹ́ẹ̀, kàpá màlúù fún lé ẹ̀ṣẹ̀ tó dà yẹn, kò sẹ́ni tó dẹ̀ṣẹ̀ tó ní jìyà ẹ̀. Mo ṣe babaláwo òràn, mo jẹ́ àfáà òràn, mo jẹ́ kíní bó kàn sọ pé ìwọ jẹ́ àfáà pé nígbà tó bá ti wá ṣe tán ìwá ṣe bóyá mi mọ̀ bóyá bísímìlà àbí kọ́lọ́run dáríjì mí kan. Irọ́ ni o, ẹnu lásán nìyẹn. Ibi tá a ka Bíbélì dé, mi rí ẹni tó dẹ̀ṣẹ̀ rí tí ò jìyà ẹ̀. Kò sí kẹ́ tó lè pàdé ìdáríjì ẹ̀ṣẹ̀ bàbá ó pẹ́. Má dẹ̀ṣẹ̀ ni, má ṣe rárá. Ó kẹ́ ẹni tó dẹ̀ṣẹ̀ tó lóun bẹ̀bẹ̀ tó lóun dáríjì pé ṣùgbọ́n òun fi ẹ̀ṣẹ̀ yẹn pamọ́ de àwọn ọmọ ẹ̀ṣọ́ lòun dáríjì. Ṣé ìdáríjì nìyẹn? Tó wà nínú Bíbélì. Ìgbà tó gbàdúrà títí títí Ọlọ́run lòun ti gbọ́, ṣùgbọ́n idà kì yóò kúrò nílé yẹn. Ṣé ń dápè ní ìdáríjì ní tẹ́ máa fi wàásù fún àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì pé ẹ wá, mo gbàdúrà fún ẹ, o ti rí ìdáríjì gbà. Èyí tó ṣe èèyàn ò ti jẹ́wọ́ ẹ̀ ni. So
Ṣé babaláwo lè níṣẹ́ mi ìmọ̀ṣẹ́ tí bá ń ṣe?
Ṣé babaláwo? Babaláwo lè níṣẹ́ míì mọ́ iṣẹ́ tó bá ń ṣe.
Babaláwo lè níṣẹ́ mi.
Ó lè ní. Babaláwo lè níṣẹ́ míì. Ṣebí ìgbà kan wà mo ní fáàmù náà tí mò ń ṣe ẹlẹ́dẹ̀, mo dẹ̀ ń ṣiṣẹ́ babaláwo. Babaláwo mi wà tó máa ń lọ sóko náà, tó ní oko kòkó, tó ní kinní. Babaláwo lè níṣẹ́ míì mọ́ iṣẹ́ tó ń ṣe. Ìyẹn ò ní kí baba tó bá ti rí àyè àti ṣe iṣẹ́ yẹn, a bízì jura wa lọ. Èmi náà mi ò lè ráàyè, mi lè ṣiṣẹ́ oko. Ṣé ti gbọ́ mi? Mi ò lè ṣiṣẹ́ oko torí èmi máa ń bízì, ṣùgbọ́n ẹlòmíì ò bízì, department olúkúlùkù pọ̀. Ẹlòmíì ń ṣiṣẹ́ ìṣègùn nìkan ni, ó dẹ̀ lè máa rí àyè. Èmi á dáfá fún yàn, máa ṣe ẹbọ, máa ṣe ètùtù, máa ṣe ògùn. So èmi ò rí àyè àti sọ pé èmi fẹ́ lọ ṣiṣẹ́ oko, ṣùgbọ́n ẹni tó bá ní, ṣùgbọ́n èmi ní farm tí mo ti ń sin àwọn ẹlẹ́dẹ̀.
Ẹ máa ń ṣiṣẹ́ fáwọn ọmọ yahoo?
Tèmi a kì í pè wọ́n lórúkọ tẹ́wọ́n ń pè wọ́n yẹn.
Kí lẹ máa mọ̀ pé wọ́n?
Ẹ́?
Kí lẹ máa ń pọ̀ ọmọ yahoo?
Àwọn yẹn hustle ni nà.
Ok, àwọn ọmọ tó ń hustle.
Tó hustle ni nà, wọ́n ń fi fóònù jẹun. Àwa ò kì í ṣiṣẹ́ fún yahoo.
Àwọn olè á máa ṣiṣẹ́ fún?
Ẹ́?
Irú àwọn boys wo lẹ máa?
Àwọn tó ń bẹ Ọlọ́run, tí wọ́n ń bẹ Ọlọ́run, tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n dẹ̀ ń wá ọ̀nà àbáyọ.
Àwọn tí wọ́n ń hustle.
Tí wọ́n hustle, yes. Àwọn ló mọ̀nà tán gbà hustle. Ṣùgbọ́n tó bá ti wáṣẹ́ oníṣẹ́ dání, ó lóun níṣẹ́ dání, iṣẹ́ wo lòun ṣe? Ó lóun fi ọpọlọ òun jẹun. Gbà tó ti jẹ́ pọ́pọlọ ẹ̀ ló fi ń jẹun, àwa ràn án lọ́wọ́, kọ́lọ̀ náà ràn án lọ́wọ́. Tó gbogbo wa pátápátá ló ń lo brain. Torí babaláwo tó sọ fún ẹ pé òun fẹ́ ṣe gbé wá fún ẹ, tó gbowó ẹ tí ò ṣe, tó ṣe gbé wá tí ò ṣe ṣe, kìí ṣe brain ló lò. You be thief, I be thief.
Ok, but ẹ ti ṣiṣẹ́ fáwọn yahoo tó ti ṣiṣẹ́ rí?
Àwọn wà nánà, iṣẹ́ yẹn wà dáadáa táwa lè ṣe, ó pọ̀ lóríṣiríṣi.
Tẹ́sí fáwọn ọmọ yahoo boys. Ah ah. Tí ó dẹ̀ ṣiṣẹ́?
A ṣiṣẹ́.
Ah.
Ó máa ṣiṣẹ́. Tá bá ti sọ fún wa pé ọ̀rọ̀ client or no client, ó ní nǹkan táwa máa sọ pé kán send sí wa, wá fi parí iṣẹ́ yẹn.
Ẹ mọ̀, ok.
Tá bá ti parí iṣẹ́ oníbi tá a parí ẹ̀ sí, wọ́n máa sanwó wọn, àwọn náà á dẹ̀ san tiwa. Owó yẹn kì í ṣowó bàbá ẹnìkan náà, tó kì í ṣowó dáàdì mi náà ń gbà. Wetin concern àgbèrò with overload? So kò kàn Kò kàn mí.
Kò kàn yín.
Àsokò kòkó dáàdì mi ni. Kò kàn mí. Àwọn gan ń lọ ọpọlọ ni. Babaláwo gan brain ló ń lò. Wòlíì tó sọ pé Ọlọ́run sọ nígbà tọ́lọ́run ò sọ, ṣé kìí ṣe brain ni? Ẹ̀gbọ́n tí aláyé yẹn sọ ní ìgbà yẹn ni. Tó ní ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ hàn pé tí ò bá ti sówó ní sọ̀pọ̀ ọ̀rọ̀ sọ pé "Ẹ́ẹ̀, ẹ̀mí Ọlọ́run sọ pé kí ẹnì kọ̀ọ̀kan ó fi wá 1,000 nu ara ẹ̀ kán wá máa jù sínú abọ́ yìí." Ó ní tán bá ṣe ó lá níye owó tá jẹ́, òun á dẹ̀ lọlé, òun àtìyàwó àtọmọ òun á jẹun sùn. Kí ló lò?
Brain.
Yahoo ni. Even yahoo yẹn ní plus.
Kí tún ní plus ibẹ̀?
Plus ẹni pé tún nìkan fi nu ara ara tó tún.
So yahoo plus wà lọ́tọ̀.
Yahoo plus.
Ordinary yahoo wà lọ́tọ̀.
Ẹ nà.
Ṣé yahoo babaláwo náà wà?
Àyàwó babaláwo wà.
Bí ti bò?
Á ìyàwó babaláwo tó wà ní pé ẹlòmíì ò gbọ́ fá ní babaláwo lòun. Tó tẹ bá dọ̀dọ̀ ẹ̀ nísà, jẹ́ kó yé yín pé òun fẹ́ gbé yín lọ sí farm. Òun fẹ́ pe àwọn àjànú jáde sí yín. Wọ́n á ti lọ set bí irú àwọn bọ̀dá yìí, àwọn màmá yìí, wọ́n ti kásọ sí wọn lọ́rùn nínú igbó yẹn. Gbàtẹ́ bá máa mú yín débẹ̀ bẹ́ẹ̀ wọ́n á ní ẹ dúró o. Ẹ rí wọn bẹ́ẹ̀ tán máa dúró, tán máa funfun. Tẹ́lòmí a máa ṣe tẹ́ máa gbọ́ oríṣiríṣi igbe níbẹ̀. Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ wọn? Wọ́n lè ní màálù, wọ́n lè ní kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n lè ní ẹṣin bíi mẹ́rin. Ṣẹ́sóyé yín? Yahoo mi wà tó lè wọ́ọ̀kì páìpù láti bí sí junction lọ́hùn yẹn. Bẹ́ẹ̀ yín ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn, á wà lọ́hùn, á ní kinní yẹn alámọ̀mọ́, á máa dún. Sí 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 alàgbà tó ń fọ̀ yẹn ń gbé mọ́tò sí sùn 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 kan. Yahoo ni.
Ó wà nù pásítọ̀ náà.
Ó wà nù pásítọ̀.
Ok, yahoo pásítọ̀ náà wà.
Yahoo pásítọ̀ wà.
Bíbó.
Àìmọye tí ò ríran tọ́lọ́run òpè tó lọ́lọ́run pè òun tó jẹ́ pé àtijọ́ aṣẹ́wó tó lọ Mọ́kà kó lè jẹun ni.
Aṣẹ́wó tó lọ Mẹ́kà.
Àtijọ́ ọmọ ẹ̀ ló bá lọ, kò ṣe mistake. Kò ṣe mistake. Ìyàwó babaláwo wà. Ìdí tí mo fi sọ nìyẹn. Ẹnikẹ́ni tíṣẹ̀ bá ti dá lójú. Ẹ́ number one, ìwúmọ̀ kan pè mí, dáàdì òun ti fẹ́ kú, ẹsẹ̀ ń dùn mú kàn kọ́ ti fóun mi ni. Ó dáàdì kí ló dé kẹ́kọ̀ọ́ ti fóun mi ní láyé yín tẹ́ bá ti pè mí, ẹ bá mi béèrè nǹkan ni, ẹ má ṣàlàyé ìṣòro yín fún èmi kémi tó dífá. Ṣé ti gbọ́? Tẹ́ bá ti sọ àlàyé ìṣòro yín fún àfáà, wòlíì, babaláwo tó ṣẹ̀ wá bá yín gbàdúrà sí, inú ọ̀rọ̀ tẹ́ sọ́lẹ̀ láti mú ọ̀rọ̀ jáde fún yín. Ẹ gbàdúrà fún mi, ẹ bá mi yẹsẹ́ wò, dáàdì ẹ bá mi dáfá sí orúkọ mi lágbájá báyìí, á kọ́kọ́ sọ ohun tó rí.
Yahoo àfáà náà wà.
Àyà ooo.
Ọ̀dọ̀ wọn lọ́wọ́ bẹ́yìn àbí? Ó ṣó wọn tán láàrin lọ́wọ́ àbí? Ẹyẹ kọjú ẹ̀sìn bíbà. Ó mú mi tán bẹ́yẹn.
Ṣé kò gé mi lórí? Kò gé àbí? Ẹ kọ́kọ́ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà. Ẹ kọ́kọ́ bá ń kí wọn gbogbo ọmọ Nàìjíríà pátápátá, kẹ̀sì bá ń dá ọkọ yín.
Gbogbo ọmọ Nàìjíríà, mo kí yín nílé lóko, nílé àti lókè òkun. Àdúrà olúkúlùkù wa gbà, ọkàn abalẹ̀ wa ní níṣòro. Èmi tí mò ń bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lọ́wọ́, orúkọ tèmi ni Tọ́lá, babaláwo ni mí, tí gbogbo ayé máa ń pè ní Kánnakánná. Mo kí gbogbo ọmọ Nàìjíríà nílé lóko, ẹ kú iṣẹ́ o, a máa rí ṣe.
Tá a bá wò ó ti tọ́jọ́ 3 tí mo ti gbé yín wá sórí ètò.
Ó ṣe díẹ̀.
Ẹ ti wá sórí ètò mi rí.
Bẹ́ẹ̀ ni mo wá rí.
Kí ni wọ́n ń pè ní babaláwo?
Ìmọ̀ ni wọ́n ń pè ní babaláwo. Ìmọ̀ náà ń pè ní babaláwo. Ọgbọ́n, ìmọ̀ àti òye ní tá ń pè ní babaláwo nìyẹn. Babaláwo ni pé kí nǹkan kan rújú, bóyá èèyàn ní àwọn ìṣòro kan tàbí méjì, ẹ jẹ́ ká ta ẹni tó ní ìmọ̀ lọ. Babaláwo á gbé fá janlẹ̀, Ifá á yọ ẹbọ, Ifá á yọ ètùtù. Babaláwo á ṣẹbọ, á ṣe ètùtù yẹn. Tó bá ṣẹbọ, tó bá ṣe ètùtù yẹn, àdúrà yẹn á gbà. N tá ń pè ní babaláwo nìyẹn. Alátúnṣe ni wá. A kì í ṣe èèyàn tó máa ń ba nǹkan jẹ́.
Bọ́ tí ó ti fẹ́ tó bí ọdún mélòó báyìí tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ babaláwo?
Ah, mo ti wà lẹ́nu iṣẹ́ yìí, ó ti pẹ́.
Yóò ti tó bí ọdún mélòó?
Ó kéré tán lẹ́nu iṣẹ́ yìí, á ti tó 15 to 16 years tí mo ti wà lẹ́nu ẹ̀.
Nídìí iṣẹ́ babaláwo?
Bẹ́ẹ̀ ni, ó ti tó bẹ́ẹ̀. Tí ò bá ju bẹ́ẹ̀ gan ni. Ju bẹ́ẹ̀.
Ṣé wọ́n bí yín sínú ẹ̀ ni?
Wọ́n bí mi sínú ẹ̀ ni.
Iṣẹ́ wo ni bàbá yín ṣe?
Iṣẹ́ ìṣègùn ni bàbá mi ṣe. Bàbá bàbá mi babaláwo ni. Bàbá mi babaláwo ni. Bàbá mi gan ṣì wà láyé, bàbá bàbá mi ti kú. Ọ̀dọ̀ bàbá bàbá mi ni mo gbé dàgbà. Bàbá bàbá mi ló fi iṣẹ́ ewé àti egbò lé mi lọ́wọ́ tí mò ń ṣe níṣẹ́ babaláwo tí mò ń ṣe yìí.
Ọmọ ìlú wo ni?
Ọmọ ìlú Kálẹ̀ ni mí. Ọmọ Kálẹ̀ ni mí l'Ondo State. Ọmọ ìlú tuntun ni mí.
Ìlú tuntun.
Yes, ní Kálẹ̀.
Báwo ni kékeré yín ṣe lọ nídìí iṣẹ́ yìí?
Kékeré mi nídìí iṣẹ́ yìí.
Báwo ló ṣe lọ? Ká tiẹ̀ sọ pé ẹ lọ iléèwé.
Mo lọ.
Iléèwé wo lẹ lọ?
Mo lọ primary school, mo dẹ̀ dé secondary school. Ibi tí mo dé nìyẹn. Mi lọ sí torí ọ̀dọ̀ bàbá yẹn ni mo gbé. Bàbá yẹn ò yọ̀ǹda mi láti kúrò lọ́dọ̀ òun. Ìgbà tí mo lọ sí school mo mọ̀wé, ṣùgbọ́n bàbá yẹn ò gbà pé kèmi fi òun sílẹ̀. Yes. Bàbá yẹn ló wà. Bàbá yẹn kú ní April 4, 1988 ni bàbá yẹn kú. Bàbá yẹn ò fi mí lẹ̀. So ìgbà tí bàbá dẹ̀ ti kú, tèmi náà ti wò pé bó ṣe ṣe bákan, èmi náà ń gbìyànjú pé kí n máa ń ṣe, torí kò jọ mí lójú láti ilẹ̀ wa. Ṣùgbọ́n ìgbà tó yá, ibì kan náà làwọn náà rìn dé tán fi sọ pé ká padà síṣẹ́ yẹn. So a mọ̀ àjogúnbá nínú ilé ni.
Tí ẹ bá wá wo àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe yìí dáadáa.
Okay.
Àwọn iṣẹ́ wo gangan ló ẹ mọ̀ tó dá yín lójú dáadáa dé pé tẹ́ ẹ bá ṣe é kò ní sí ẹ̀rọ kankan bẹ́ẹ̀?
Nọ́mbà 1 iṣẹ́ tí mo mọ̀ tó dá mi lójú, òun ni kí n kọ́kọ́ bá àyàn yẹṣẹ́ wò. Kí a tó lè sọ pé a fẹ́ ṣe nǹkan kan fún yàn ní ìlànà ọ̀dọ̀ tiwa bọ́n ṣe fi lé wa lọ́wọ́. Èèyàn ò lè dédé dọ̀dọ̀ mi kó sọ fún mi pé orí dẹ̀ ń fọ́ òun òkè mi dẹ̀ wọnú ilé kí n lọ gbóògùn ẹ̀fọ́rí kí n máa lò ó fún. Orí tó ń fọ́ yẹn máa béèrè bóyá ó ní nǹkan tó wà ń díẹ̀, bóyá òun fúnra ẹ̀ ló ṣàfọwọ́fà, kí la máa ṣe tí orí yẹn máa lọ. Àkọ́kọ́ béèrè lọ́wọ́ Ifá. Ifá ló máa júwe ẹbọ àti ètùtù. Lẹ́yìn ẹbọ àti ètùtù la lè sọ pé a máa lo oògùn fún, torí ẹbọ àti ètùtù ò kì í ṣẹgbẹ́ oògùn. Bẹ́ẹ̀ ni, ẹbọ àti ètùtù ò kì í ṣẹgbẹ́ oògùn. Tí èèyàn bá rú ẹbọ lónìí lónìí níbi ilẹ̀ ṣe bí táìmù ṣe wáyé, tẹ́ bá rán ẹbọ yẹn pé kó máa lọ sí ìlú òyìnbó, yóò dé ọ̀hún, yóò lọ ṣiṣẹ́ tẹ́ bá ní kó ṣe. Tẹ́ bá rán oògùn, ó lè dé orí ìta níbẹ̀ yẹn kó pàdé àgbákò kó má lọ bí kankan. Bó ṣe rí ni pé ó dàbí ọ̀nà tí ò dáa táwa ní kí mọ́tò máa gbanú igbó yẹn lọ, tí mọ́tò yẹn ò bá wọlẹ̀, Ó ṣeé ṣe kó jẹ́ ẹ̀bẹ̀ náà tí wàá tó ẹ padà. Ṣùgbọ́n ẹbọ àtètùtù dàbí búdòṣà ni, ó máa tú gbogbo ojú ọ̀nà yẹn lọ. Tẹ́ bá ti wá ṣẹbọ tẹ́ ẹ ṣètùtù tán, ìgbà tó rí bá dáa, tí gbogbo ara dáa, lèèyàn wọṣọ sí tásọ lè dáa lọ́rùn ẹ̀. Ìtumọ̀ ẹbọ àtètùtù nìyẹn.
Ṣe ní ọ̀gá tí ẹ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀? Ta lọ̀gá yín?
Ṣé tó kọ́ mi níṣẹ́? Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní bàbá bàbá mi ó ṣiṣẹ́ ìṣègùn kó tó di pé ó kú. Bọ̀tìgbà tí bàbá yẹn kú tán, ní kí n lọ padà ṣe iṣẹ́ yìí, mo lọ, mo tọ̀ ẹ onímọ̀ lọ again, mo lọ kọ́ iṣẹ́ bọ́n ṣe ń dá ọ̀pẹ̀lẹ̀ lọ́wọ́ ẹ̀. Bọ̀tí ewé àtegbò mo jogún ba lọ́wọ́ bàbá tó bí bàbá mi ni. Ìgbà tí mo dẹ̀ tún lọ kọ́ṣẹ́ yẹn, ọ̀gá yẹn náà kọ́ mi níṣẹ́, ó dẹ̀ fi iṣẹ́ yẹn lé mi lọ́wọ́. Ọ̀gá mi náà ọkùnrin ni o.
Ṣó ṣì wà láyé?
Ó wà láyé. Ọ̀gá mi wà láyé. Èmi ni nọ́mbà 1 èèyàn tó kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Yóò tún tọ́dún mélòó báyìí?
Ṣé tí mo ti kọ́ṣẹ́ yẹn? Mo ti kọ́ṣẹ́ lọ́wọ́ ọ̀gá mi, ọdún tí mo ti ṣe tán lọ́dọ̀ ẹ̀ mo ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ti tó bí 16 years tí mo ti kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, tí mo ti kó lọ́dọ̀ ẹ̀, àbí ju bẹ́ẹ̀ tí n bá wò ó, toró ní déètì. Torí kí n tó kọ́kọ́ lọ kọ́ṣẹ́ yẹn, mo kọ́kọ́ lọ gba fá ni.
Bó lẹ ṣe gbà?
Ṣé ifá? Lọ́dọ̀ tiwa, tá a bá fẹ́ gba fá, ọjọ́ 7 làwa máa fi ń gba fá lọ́dọ̀ wa. Ìpele bíi mẹ́ta ni, ìgbésẹ̀ bíi mẹ́ta ló wà ńbẹ̀. Tá a bá ti kọ́kọ́ fẹ́ ṣe fá yẹn, tá a bá ti wá gbogbo ìkin fá la máa ń pè é, that is èkùrọ́ fá yẹn, ìkin ni a kì í pè é lèkùrọ́. Ìkin fá yẹn, tá a bá ti ṣe, ó ní báyìí máa ṣe, tá a bá ti ṣe àkó sínú kinní, ó ní ìgbín, ó ní ẹja, ó lábo ẹdìyẹ, ó ní gbogbo ẹ̀, a máa rìn sépo. Tó bá jẹ́ a fẹ́ tètè ṣe kíákíá, tó bá ti di ọjọ́ keje, a kó kúrò nínú epo yẹn. Ẹni tó ní fà yẹn á wá gbé fà yẹn wọ gbódù. Ẹnìkan ló lè wọ gbódù lọ́dọ̀ wa, torí ẹni tó bá wọ gbódù, ọwọ́ ẹ̀ fúnra ẹ̀ báyìí ló máa fi lu ìkin fà yẹn, ló máa fi yan ìpín tiẹ̀. A kì í bá yẹn lù lọ́dọ̀ wa. So tó bá ti lọ gbódù yẹn, tó ti lu fà yẹn, ìgbà odùn tó bá lù ní gbódù yẹn, òun la fi máa mọ irú ogun tó ń jà á, solution tá a fẹ́ ṣe sí ìṣòro yẹn. Odùn tó bá lù ní, tó bá ti wá di ọjọ́ kẹta, àwọn babaláwo á tẹ́ ìtẹ́ yẹn padà sínú ilé, wọ́n á lù ú, wọ́n á tún wò ó. Ọjọ́ karùn-ún, wọ́n á tún lu fà yẹn. Ọjọ́ keje, wọ́n á lù ú. Ọjọ́ yẹn la ṣe tán, á lọ lé ẹ̀. Tó bá ti wá kúrò lọ́dọ̀ babaláwo yẹn, kóun pẹ̀lú babaláwo yẹn tó tún gbọ́dọ̀ fojú kanra lẹ́yìn ọjọ́ keje ni. Tí wọ́n bá fojú kanra tí ò pé ọjọ́ 7 yẹn nìkan máa fi ayé lẹ̀ fẹ́nìkejì.
Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ kó lè bá yé àwọn èèyàn dáadáa.
Ẹ ṣeun.
Kò lè yé gbogbo àwọn èèyàn lẹ́ẹ̀kan bẹ́yẹn.
Tí àwa bá fẹ́ gbafá lọ́dọ̀ wa níkàálẹ̀, àkọ́kọ́ tá a bá ti wá ikin ifá, ikin ifá lọ máa ń wa náà, kì í rà á lọ́dọ̀ wa. Ó ní ọ̀pẹ tó máa ń so. Tí a bá ti fẹ́ lọ síbẹ̀ pé a fẹ́ lọ sa ikin ifá yẹn, a máa mú ìgbín, ẹfun, aṣọ funfun, obì, ọtí, a mú lọ síbẹ̀. Tá a bá ti wá débẹ̀, a máa bọ ọ̀pẹ yẹn, a wá dárúkọ ẹni tá a fẹ́ fi sẹ́fá fún yẹn àtorúkọ ìyá ẹ̀. Ẹni yìí ni ó fẹ́ wá gbà ẹ́ kúrò nínú ìṣòro, a fẹ́ lọ lò ẹ́ fún, tó a fẹ́ lò ẹ́ kó lè bá wa wá ògo ẹ̀ rí. Tá a bá ti wá kó délé, a tún máa kó kinní yẹn lọ sí ojú ọlọ, a máa rín lójú ọlọ tí gbogbo ìdọ̀tí tó wà lára ẹ̀ á kúrò. A tún wá àwọn ewé ní oríṣiríṣi ewé báyìí, a gbo ewé yẹn sínú omi, a tẹ odùn ní ojú ọpọ́n fá, a dà á sí, a wà á fọ gbogbo ikin fá yẹn, á mọ́, a wà kó sínú ìkòkò. Ẹlòmíì á lo ìkòkò, ẹlòmíì á lo ike funfun, gbogbo ẹ̀ ìkan náà ni. A ṣẹ̀ṣẹ̀ wá fi abo ẹdìyẹ, a fi bọ́ ẹja àrọ̀ náà wà bẹ́ẹ̀, a ṣe é. Tó bá ti wá di ọjọ́ keje tí arin fá yẹn sépo, ẹlòmíì ọjọ́ keje a kó kúrò nínú epo, ẹlòmíì á pé 15 days ó tó kó kúrò nínú epo, torí tó bá pẹ́ jù nínú epo yẹn yóò tún fa ìpọ́njú bá ẹni tó níṣẹ́ yẹn. Tá bá ti wá kó kúrò yẹn, à á fọ̀ ọ́, ẹnìyẹn á wá arrange, á wá gbé fà yẹn, á gbé lọ sí gbódù. Tó bá ti wá gbé lọ sí gbódù, tó bá ti dọ̀, wọn máa tẹ́ ìtẹ́ ifá lọ́hùn-ún, á jòkó, á ka ike yẹn lé lọ́wọ́, 16 náà máa kó lé lọ́wọ́ lọ́hùn-ún nínú ike ifá yẹn. Á wá ní kó máa lù ú báyìí. Tó bá ti ń lù ú, 2-1 la máa ń lò. Tó bá ti ń lù yẹn, ọwọ́ ẹ̀ náà la máa dì mú báyìí, tá máa fi tẹ̀ ẹ́ sí ojú ọpọ́n ifá. Tó bá ti tẹ̀ ẹ́ sí, àti rí bẹ́ẹ̀ yẹn, àti mọ nǹkan tó ń ṣe, àti mọ ibi tó ń lọ, àti mọ gbogbo nǹkan tó ń ṣe. Out of 100%, tó bá ti lu fá ní gbòdù, 50 ti gbúdọ̀ jáde nínú ìṣòro.
Àti ìrìn àjò tó fẹ́ rìn. Ọjọ́ kẹta, a tún máa tún ifá yẹn lù. Ọjọ́ karùn-ún, a máa tún ifá yẹn lù. Ọjọ́ keje, a tún máa béèrè, a máa béèrè. Àtọjọ́ 3 ni mo ti gbé fàmí lọ gbódù. Ọ̀rúnmìlà, báwo ló ṣe rí mi sí tí kò pa mí, tí mi rogun wàhálà, gbogbo nǹkan tó ń ṣe mí yìí tó ń bọ́, tó bọ́ sí ayọ̀ fún mi? Torí pé ẹlòmíín wà, kì í ṣàìlówó ló torí ẹ̀ lọ gba fá o. Ifá sọ fẹ́lòmíín pé ẹ̀mí ẹ̀ ò ní gùn. Ẹlòmíín lówó kò láya, ẹlòmíín lówó kò bímọ, ẹlòmíín tó bá ń bímọ ó kú ni. Àwa lọ gba fá, àwa mọ bíi tí ìṣòro yẹn ti jáde. Ẹlòmíín, ìyá tó bí ló dá ìṣòro sínú ayé ẹ̀ tí ò mọ̀. Ẹlòmíín àfọwọ́fà ni níbi kó máa bá àyàn obìnrin ní ìdámọ̀jẹ̀mú, kó dẹ̀ tún kọ sílẹ̀. Tó bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn, ọjọ́ kìíní, ọjọ́ kẹta, ọjọ́ karùn-ún, ọjọ́ keje, àá mọ gbogbo ibi tí à ń lọ ní orí ẹ̀. Tá bá ti wá mọ̀, tá bá ti ṣẹbọ, tá a sì tutù yẹn, ààrẹ èèyàn tá a ṣẹ́fá fún, tí fá sọ fún wa pé kí ogun yìí tó ṣẹ́ tán pátápátá, ó sì di ọdún 3 lónìí. Àwa sọ fún ẹ, wàá bọ́ nínú ogun yìí o, ṣùgbọ́n kó tó di pé ogun yìí á ṣẹ́ tán pátápátá, ó sì di ọdún 3. Ààrẹ lè ta ṣẹ́fá fún, tí fá sọ pé lágbájá ò lè mọ̀ọ́rẹ́ ibi ni wàá fi sán fún babaláwo ẹ̀, ó máa ṣẹlẹ̀. Kò sọ̀rọ̀ tí fá lè sọ tí ò ní wá sí ìmúṣẹ, àfi tí àwọn babaláwo yẹn ò bá gbọ́ ifá yẹn, àwọn tán wà ń bẹ̀ yẹn. So ìtumọ̀ à ń gba fá nìyẹn, ìtumọ̀ ifá nìyẹn.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ẹ̀yin náà ti rìn díẹ̀ nínú ayé.
Bẹ́ẹ̀ ni sà.
Bíi ti bò?
Ẹ ṣé. Mo sọ, mo ní nígbà tí bàbá yẹn kú, èmi ò tí ì ní òye tó pọ̀ tí mo lè máa fi jòkó pé mò ń ṣiṣẹ́ ìṣègùn, torí ìgbà tí mo wà lọ́dọ̀ bàbá yẹn, bíi kí n bá koná lọ wá eléyìí, lọ wá eléyìí. Ìgbà tó wá yá, ìrìn tí mo rìn yẹn ni pé mo wá ń wò ó pé èmi náà ń wá ọgbọ́n kiri, mo fẹ́ lówó. Mo lọ sọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà àbí babaláwo tí mo lọ sẹ̀dọ̀ ẹlòmíì, tẹlòmíì ló wá ń so oògùn míì fún mi pé tóun bá ti so oògùn yẹn fún mi, tán bá ti gbé sí ẹnu ọ̀nà báyìí, ìgbà tí n bá máa jí láàárọ̀ la, owó wá ti kún inú ẹ̀. Mo kówó fún o, owó òkun inú ẹ̀, àárín kankan. Òmíì á ní tóun bá ti ṣe, tó bá ti jòkó sínú ilé, ó ní gbé wá ni, ó ló máa gbé owó wá. Máa wẹ ọṣẹ, wọn gbé nǹkan kan wá. Bí kéèyàn jẹ gbà míì gan ni, kì í ṣe gbogbo ẹ̀ ló ṣe é sọ tán. Ẹlòmíì á ní kó lọ gbé wá, owó yìí ò wá ṣe fún ẹ kó lé àjọ, torí mo fẹ́ràn pé kí n tètè lówó dáadáa nígbà yẹn. Mo wá ń sáré kiri, torí bí ìpè gbogbo ọmọ tí mọ́ èmi bí, ọmọ ọkùnrin ni. Èmi dẹ̀ ní nọ́mbà 2 ọmọ tí ìyá mi bí, ẹ̀gbọ́n kan mo ní síwájú. Èmi wá ń sáré owó torí ẹ̀gbọ́n mi, òun náà hàn, òun lọ skul ní tiẹ̀, ó kàwé, ó dẹ̀ rí ṣe, Ọlọ́run fún lórí ọ̀fẹ́ díẹ̀. Ìgbà tí mo wá wo tí mo sá lọ títí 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 títí, mo travel lọ sóríṣiríṣi ìlú. Létà náà dá mi padà, bàbá kan ló dá mi padà pé kí n máa padà sílé. Bàbá yẹn wà níbì kan, wọ́n ń pè bẹ̀ ní Kájọlà Owódé, ní after Ilẹ̀lùjí, inú igbó níbẹ̀ yẹn. Bàbá yẹn ló sọ fún mi, aláàjì ni òun ló sọ fún mi pé kí n máa padà sílé, ń tán ṣe nílé, kí n lọ máa bá wọn ṣe. Ìgbà tí mo wá padà sílé, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Kò sáàkáǹtì, kì í ṣe pé bàbá kọ̀ọ̀kan lẹ̀. Níbo mo ti wá fẹ́ bẹ̀rẹ̀? Ìgbà yẹn ni mo ṣẹ̀ wá padà lọ tí mo lọ béèrè. Wọ́n wá ní kí n padà lọ kọ́ iṣẹ́ yẹn. Mo wá lọ kọ́ṣẹ́ yẹn ní ọ̀dọ̀ ẹlòmíì. Ibi tí mo ti wá kọ́ṣẹ́, ìgbà tí mo wá kọ́ṣẹ́ yẹn tán pátápátá ni mo wá jòkó, torí bí mo ṣe ń sáré owó yẹn náà, kì í ṣe pé owó yẹn ò yọ o, kì í ṣe níbẹ̀ yẹn o. Mò ń ṣiṣẹ́, mò ń lówó, mo ní ṣọ́ọ̀bù, mo ní rẹ́sọ́ránsì tí mo fi owó mi kọ́, ṣùgbọ́n gbogbo ẹ̀ bàjẹ́, gbogbo ẹ̀ dojúrú pátápátá. Tán ní kí n padà sí iṣẹ́ ìbílẹ̀ yẹn, kí n lọ mọ ṣe. Wọn á lókè pé kò sí wàhálà. Ibẹ̀ ni mo sì padà tí mo lọ kọ́ iṣẹ́ yẹn, tí mo lọ wá ọgbọ́n kún ọgbọ́n ìmọ̀ gẹ́gẹ́ bí n tẹ́ béèrè lẹ́ẹ̀kan, tí mo fi wá jòkó, tí mo ń ṣiṣẹ́ tí mo ń ṣe.
Táìmù tí ẹlẹ́ǹṣe ẹ̀ ń wá agbára kiri wáyà bí owó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́rìí owó yẹn.
Mi ò rí owó yẹn. Àwọn tí mo tún ní tó yẹ kí n máa ṣe díẹ̀díẹ̀ kí n máa fi jẹun, àwọn owó yìí náà ni mo tún ń kó lọ. Tán ní wọ́n fẹ́ ṣe gbé wá fún mi. Tán bá ti ṣe owó yẹn sí, ó máa gbé wá. Tán bá ṣe alájọ fún ẹ, wàá máa kówó níbẹ̀ lójoojúmọ́. A lè kówó síbẹ̀, gbà tílẹ̀ bá máa mú kó àbá nǹkan kan, nǹkan kan ò gbé nǹkan kan wá. Gbà tí mo sá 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 sá, bàbá yẹn ni mo dọ̀dọ̀ ẹ̀, ló wá sọ fún mi pé kí ni mò ń wá kiri, pé èmi fúnra mi, èmi tó yẹ káwọn èèyàn wá mọ bá lèmi tún wà yàn kiri. Iṣẹ́ ìṣègùn náà ló ń ṣe, òun náà gbówọ́. Ó ní kí n máa padà sílé. Bàbá yìí wá gbé àkáǹtì oògùn kan, ó ní nọ́mbà 1 Láyé. Ó wá gbé àkáǹtì oògùn wá gbélé mi lọ́wọ́. Mo wá gbé àkáǹtì yẹn wá sílé. Kí ni mo fẹ́ fà àkáǹtì ṣe? Mo tọ́jú ẹ̀, àkáǹtì yẹn wà dòní. Òun ni mo wá ṣe padà lọ lọ́dọ̀ wa. Tó bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ awo lọ́dọ̀ wa, wà lọ gbà fa ni. Ẹni tí ò bá ní fa ò lè ṣẹ̀ṣẹ̀ awo lọ́dọ̀ wa, tó bá ṣe ẹ̀mí ẹ̀ ò ní gùn.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ìyẹn lè gbà fa nítorí pé bóyá kọ̀rọ̀ mọ́ bí.
Bẹ́ẹ̀ni.
Ó lè gbà fa nítorí pé bóyá pé kò rí yàwó fẹ́.
Bẹ́ẹ̀ni.
Tàbí pé kẹ́mi ẹ lè bá gùn.
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n ń pè ní fa gan? Mo fẹ́ kẹ́ yànnàná fa.
Ifá yẹn, Ifá ṣe rí, Ifá ni wọ́n máa ń sọ pé ẹlẹ́rìí ìpín
Orí ẹni tí ó sùn.
Àtòrí ẹni tí ò sun àṣe. Ìtumọ̀ Ifá ni pé a rí èèyàn tí ó lọ gbafá, tí Ifá sọ fún wa pé lágbájá sóun kọ́lé ni ilé yẹn, lọ ṣe báyìí báyìí sí o, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀. Lẹ́yìn náà, lẹ́yìn Olódùmarè, Ọ̀rúnmìlà ló tún lè mọ ìṣòro tó ń ja ẹnì kọ̀ọ̀kan àti solution sí. So bí a bá sọ pé kí èèyàn lọ gbafá, kì í ṣe pé bí ẹlòmíín bá sọ pé ní lágbájá lọ gbafá, tó pé tó bá ti gbafá wà lówó o. Orí ni owó níní o. Mo máa sọ fáwọn èèyàn tó bá wá sọ́dọ̀ mi, tó bá ló fẹ́ gbafá, tí ò bá jọ mọ́ ìpín yẹn pé bóyá o máa là ṣùgbọ́n ibi ò ní pa ẹ́, ìpín tiẹ̀ nìyẹn. Ààrẹ èèyàn tí ò gbafá tó wà òkè gan, tó lówó gan, ṣùgbọ́n kò sẹ́ni tó ń gbafá tó máa ń fi ara rírọ̀ gbafá. Ìṣòro ló máa ń mú yàn gbafá lọ́dọ̀ wa. Ẹni tí ò ní problem ò kì í gbafá. Ẹ mọ̀ pé mo sọ àwọn ọ̀rọ̀ kan nísìnyí, mo lèmi náà ṣiṣẹ́ tí mo lówó, tí mo wá, tí mo ṣe, tí mo ní restaurant, tí mo ṣe kankan, tí mo ní sales girl. Ìgbà tí gbogbo ẹ bàjẹ́ pátápátá, tí mo wá wò ó pé òkè, èmi tó ti lórúkọ tán ti ń mọ̀ mí, mi lè máa live lọ nínú eléyìí. Change díẹ̀ tó kù tá a kó pamọ́, jẹ́ káwa náà fi wá ọgbọ́n. Nígbà tá a sọ pọ́gbọ́n wá, ìgbà tá a wá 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 wá, àárín nǹkan kan mú wá náà wá sẹ̀ sọ fún mi pé kí n padà lọ gbafá. Ìgbà tí mo wá gbafá yẹn tán náà wá sọ fún mi pé iṣẹ́ tí màá ń ṣe ni kí n lọ máa jòkó ṣiṣẹ́ yẹn. Mo wá ní iṣẹ́ bàbá bàbá mi ni pé bọ̀tì bàbá yẹn nígbà yẹn, ìgbà tó ń ṣe yẹn, mi ì tí ì dàgbà púpọ̀ jù nígbà tí bàbá yẹn kú, mi ì mọṣẹ́ yẹn, mi ì lè dédé lọ jòkó kí n máa parọ́. Wọ́n wá ní kí n lọ wá ìmọ̀ kún ìmọ̀ ni mo ṣe wá ẹni tó lè fún mi ní ọgbọ́n yẹn lọ, tó dẹ̀ fún mi. At least mo débẹ̀, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ gan. Tẹ́lòmí bá lọ kọ́ṣẹ́ ifá nísìnyí, alẹ́ débẹ̀ kan ló máa lọ ọdún 3, ọdún 4, ọdún 5. Mi ì lójú oṣù 6 lọ́dọ̀ ọ̀gá mi o, tọ́gá mi ti sọ pé kí n máa lọ. Ọpọlọ tí mo gbé débẹ̀ kọjá bẹ́ẹ̀. Ó sọ fún mi ni, ó ní kí n máa lọ, ó ní ọgbọ́n tí mo ti kó lórí mi ti fẹ́ pọ̀ jù. Ó ní kí n lọ jòkó ni mo wà òkè. 6 months mo fi kọ́, and mo lè practice anywhere in the world. So ìtumọ̀ Ifá nìyẹn, bàbá.
Tẹ bá wò dáadáa, ṣé ẹ láwọn ọmọ tẹ kọ́ ní iṣẹ́ Ifá?
Ó wà.
Kí lórúkọ ọ̀gá tẹ kọ́ ṣe Ifá lọ́dọ̀ ẹ̀?
Ọ̀gá mi náà máa ń pè ní Ayọ̀ lórúkọ ẹ̀bọ̀, gbogbo ayé máa ń pè ní Òyìnbó, Òyìnbó, Òyìnbó.
Ìlú wo ló wà?
Ó wà ní ìlú Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ yìí náà ló wà?
Ọ̀rẹ́ yìí náà ló wà, ọ̀gá mi wà.
Ẹni tẹ kọ́ sọ́lẹ̀ Ifá lọ́dọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìlú yìí ló wà, ìlú yìí lọ̀rẹ́ mi, ọ̀gá mi wà. Wọ́n máa ń pè lóyìnbó Òyìnbó, wọ́n máa ń pè ní golden boy. Ó fáyìn gan.
Ó lọ kọ́ yín ní iṣẹ́ Ifá?
Òun ló kọ́ mi níṣẹ́ Ifá. Ọmọ Àjàgbá ni, ọmọ Àjàgbá ni, òun ló kọ́ mi níṣẹ́ Ifá.
Ṣé obìnrin lè gbàfá?
Ah! Bàbá, lọ́dọ̀ tiwa nígbà tán fi lé wa lọ́wọ́, ọ̀gá tó kọ́ mi níṣẹ́ ó sẹ́ èpè sí o. Ẹnikẹ́ni tó máa kọ́ṣẹ́ lọ́wọ́ òun á lọ kó fáfóbìnrin. Mo wá béèrè lọ́wọ́ ọ̀gá mi wípé ọ̀gá, kí ló dé? Torí ó tó èèyàn bíi méjì mẹ́ta tó wá bọ́ ọ̀gá mi nígbà yẹn tán dẹ̀ lówó lọ́wọ́. Ọ̀gá mi wá jẹ́ kó yé mi wípé àwọn ò pé kèmí wò nínú Bíbélì àbí Kòránì pé níbi tí ayé yìí bàjẹ́ dé yìí, pé ǹjẹ́ èmi rí obìnrin kó ṣáájú ìrun rí? Mo ní no. Ó ní kejì, ó ní ṣé mo rí obìnrin ṣe? Ó ní mo rí obìnrin, ṣẹgbọ́n mi? Ó ní ṣé mo rí obìnrin ní ìjọ Celestial àbí ṣọ̀ṣì aláṣọ funfun kan ní ìgbà yẹn tó lọ ń jòkó sórí pẹpẹ? Mo ní mi ò rí. Ó lọ́rọ̀ tó wà ń bẹ̀ pọ̀. Ó ní ṣùgbọ́n nǹkan tóun mọ̀ ni wípé tí bàbá òun sọ fún un, torí bàbá ọ̀gá mi babaláwo ni, gẹ́gẹ́ bó ṣe sọ ìtàn fún mi bọ̀, mi ò mọ bàbá ẹ̀, ó ti kú. Ó ní bàbá òun sọ fún un wípé kò sí ọkùnrin tó jẹ́ babaláwo tó bá kófá fún obìnrin, tó lagbódù fún obìnrin, tó bá jẹ́ òótọ́ tí èsì iṣẹ́ gáì, torí iṣẹ́ gáì pọ̀ nínú ẹ̀. Ẹ jẹ́ kí n padà síbì kan.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní tèèyàn bá fẹ́ lọ gba fámọ́lé, èèyàn ẹyọ kan ló máa ń wọ gbódù lọ́dọ̀ wa. Ó ní kinní kan tá a máa ń pè ní bodè. Ibodè kíní tó bá dé yẹn, wàá sanwó níbẹ̀, ó lè tutù tán máa ṣe. Ibodè kejì, wàá sanwó. Ibodè kẹta, wàá sanwó kó tó di pé wàá dé igbódù tó ń lọ yẹn. Obìnrin kò gbúdọ̀ dé ibodè mẹ́ta. Báwo wá ló ṣe dé gbódù? Ọ̀nà wo náà gbà mú dé gbódù? Èyí tó pọ̀ jù níbẹ̀, iṣẹ́ irọ́ ni. Èmi ní tèmi o, ní tèmi, mi ò lè kó fáfóbìnrin o. Kò sí owó tó lè ní, mi lè kó fáfóbìnrin torí èpè ni. Àwa mà tún mọ ẹ̀, àwa mọ̀ ó dìpù gan. Sẹ́ni tó bá wá di ọjọ́ karùn-ún, a máa ń ṣe kinní kan. Tó bá di ọjọ́ karùn-ún, a máa fá gbogbo irun tó wà lórí báyìí. Òun làwa máa fi ń dó èṣù lọ́dọ̀ wa. Obìnrin tó bá ti fá orí ẹ̀ báyìí, ó sopó ni. Gbogbo obìnrin tó bá sọ fún yín pé òun gbafá, ẹ bi léèrè, ẹ lọ tẹ́ ifá sílẹ̀, ẹ tẹ́ ifá bá ṣe máa ń tẹ yẹn, ẹ tẹ́ sílẹ̀, kó ikin ifá lé lọ́wọ́ ẹni kó lù ú. Tó bá lù ú tẹ̀fọ́rí ò bá pa á, á jẹ́ pé kò sí nǹkan láyé.
Mo fẹ́ kẹ́ tọ̀rọ̀ yẹn sọ.
Ẹ ṣe. Ẹni obìnrin kóbìnrin, ẹni obìnrin kí obìnrin tó bá ti sọ fún yín wípé òun gba ifá, pé òun lọ sí igbódù, mo fẹ́ ṣe kinní kan fún yín. Ẹ lọ gbé ifá tí mo gbé síbẹ̀ yẹn wá. Ẹ gbé ikin ifá yẹn fún mi. Ẹ gbé ikin ifá yẹn wá. Ẹni obìnrin kóbìnrin ní àgbáyé tó bá ti lóun lè ṣe, ẹ pè é, ẹni kó wá, káwa tẹ́ ìtẹ́fá, kó jòkó sí, kó kó lọ́wọ́, kó lù ú. Ṣé tá bá ti lọ gbódù, ikin ifá rèé, ọwọ́ kan lé lọ, ọwọ́ méjì làwa máa ń ní, ọwọ́ méjì.
Mélòó lọ́wọ́ ilé?
Ṣe rí gbogbo ẹ̀ bó ṣe wà yìí, ó máa ń pọ̀ jura wọn lọ, bọ̀tì nínú ẹ̀, gbogbo ẹ̀ bó ṣe wà yìí, nínú ẹ̀ bó ṣe wà yìí.
Mo ń gbọ́rọ̀ yín lọ. Mo ń gbọ́rọ̀ yín lọ. Mo ń gbọ́rọ̀ yín lọ.
Ṣe rí bó ṣe wà yìí, gbogbo ẹ̀ pátápátá, 16 ló ń ṣiṣẹ́ nínú ẹ̀.
16.
16 ló ń ṣiṣẹ́ nínú ẹ̀. Èyí tó kù kọ́mọ̀dá nìkan rìn ni. 16 ló ń ṣiṣẹ́.
16.
Òun ló ń ṣiṣẹ́. Bí èèyàn ní ifá tó kún drum, 16 ló ń ṣiṣẹ́ níbẹ̀. Yes, 16 òun ló ń ṣiṣẹ́ nínú ẹ̀. 16 yẹn la máa fi ń béèrè. Tá bá ti kà á, òun lélẹ́yìí. Sorry. Òun lélẹ́yìí, mẹ́jọ rèé, mẹ́jọ rèé, a máa kó papọ̀ báyìí. Wá da kínní síbì kan fún mi, wá dà gbà dá síbì kan kó fún mi ní kínní. Tá bá ti wá fẹ́ béèrè, tá bá ti dé ọ̀hún, babaláwo tó bá kó fá fún ẹ, 16 iná máa kàlẹ́ ẹ lọ́wọ́ lọ́hùn. Kì í ṣe babaláwo ẹ ló máa bá ẹ lù ú o, kì í ṣe akọ́nilọ́gbọ́n ló máa bá ẹ lù ú o. Fúnra ẹni wàá gbé báyìí, orí báyìí ni. Ọ̀rúnmìlà pẹ̀lẹ́ o, Ọ̀rúnmìlà pẹ̀lẹ́ o, Ọ̀rúnmìlà pẹ̀lẹ́ o, èmi lágbájá ọmọ lágbájá, mo wá sí gbòdù lálẹ́ yìí, mo wá yan ìpín. Ọ̀rúnmìlà, báwo ló ṣe rí mi sí gbòdù tí mo wá etí kú òpa mi tààrò sọ mí lọ́jọ́ tí mi ìrógun wàhálà tí ìṣòro òde bá mi. Wò mí lọ ilé bàbá, ilé ìyá, gbogbo ìrìn àjò tí mo rìn láyé, báwo ni màá ṣe ṣe ogun tó ń jà mí tógun yìí ò ní jà mí mọ́? Tó bá ti ṣàdúrà yẹn, a máa gbé wá báyìí, wàá wá kọ àwa ní kó mọ̀ lù. Tó bá jẹ́ ẹni tí a mọ̀ tó ń lọlé babaláwo dáadáa tẹ́lẹ̀, á fi aṣọ di ojú ẹ̀. Ìtumọ̀ ojú ẹ̀ ta fẹ́ dì yẹn òun ni wípé ẹlòmíín mọ fá díẹ̀ díẹ̀, kò sẹ́ni tó gbọ́dọ̀ mọ odùn tó lù ní gbòdù lọ́jọ́ tó lù ú, ó di ọjọ́ kẹta ká tó sọ fún. Odùn tí èèyàn lù ní gbòdù lọ́jọ́ tó lu odùn yẹn, kò sí ẹ béèrè, kò sí ẹni tó gbọ́dọ̀ mọ. Ọjọ́ kẹta làwọn babaláwo máa ń sọ fún ẹ pé odùn tó lù ní gbòdù rí. Tó bá ti wá ṣe bó ṣe kòrè, a máa lù báyìí, a máa bù mẹ́rin rèé, a kì í tẹ́, kò lórúkọ, awo ò kì í tẹ́. Bó ti bù báyìí, á bù báyìí, sẹ́rí pé méjì rèé, méjì bó ṣe jẹ́ méjì lọ́wọ́ mi yìí, á fi tẹ ẹyọ kan sójú ọpọ́n fá.
Á lù ú. Ibi tí mo wá ń lọ rèé, ibi tí mò ń lọ gangan rèé. Tá bá ti rí ẹni obìnrin tó lòún gbafá, ẹ béèrè ní ọwọ́ obìnrin yẹn pé ṣé ní ìgbà tó lọ gbódù wọ́n kó ikin yìí lé lọ́wọ́, ṣé ó jòkó lórí ìtẹ́ lọ́hùn-ún tó fi ọwọ́ ẹ̀ méjèèjì tó fi lù ú, tó fi lu ifá yẹn? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó jòkó lórí ìtẹ́ ní igbódù? A máa tẹ́ ìtẹ́ lẹ̀ ní ìtẹ́ yẹn, a máa tẹ aṣọ funfun máa wà ń bẹ̀, a tẹ́ gbogbo ẹ̀, á jòkó sí, a kó gbogbo àwọn ètò tá a fi ń ṣe a kó sí. Obìnrin yẹn a máa mú díẹ̀ lé, ẹnì yẹn á mú díẹ̀ lé ìtẹ́, orí ìtẹ́ yẹn láwà tá na ẹsẹ̀ báyìí, orí ẹni la máa ń jòkó sí. Tó bá ti wá tẹ́, tó bá ti wá jòkó yẹn, béèrè lọ́wọ́ ẹni ṣé wọ́n ka ìkìnlẹ̀ lọ́wọ́ ní gbòdù. Mọ̀dáàmù ní ẹ̀ sọ́wọ́ ẹ báyìí ló fi lù ú ní gbòdù. A sọ fún yín pé irọ́, pé àwọn babaláwo yẹn ló bá òun lù ú. Aláwọn babaláwo yẹn ló bá òun lù ú. Ẹlòmíì tó bá ń lọ gbódù yẹn, tó bá débodè kíní lóbìnrin, bá débodè kejì, á dúró níbẹ̀. Àwọn babaláwo yẹn á kọjá lọ sí bodè kẹta, wọn á lọ máa ṣètò lọ, òun á dúró, kò lè débi tán wà.
Kí ló dé?
Kò lè débẹ̀, àtólẹ́kù ní ti pẹ́pẹ́. Tó bá jẹ́ kọ̀rẹ́ tí orò náà ń ṣe fún, kò lè débẹ̀. Ọlọ́run ọba ń gbọ́. Mo lẹ́ ẹbí wọn, anybody obìnrin, ṣebí gbogbo ohun tí mò ń sọ gbogbo àgbáyé ló gbọ́. Anybody obìnrin tó bá ti lóun lè ṣe, kó jẹ́ káwa tẹ́ ìtẹ́ sílẹ̀, káka ikin fáì 16 lé lọ́wọ́, kó jòkó. Èmi ò gbé báyìí, wọ́n ṣàdúrà, ó yá màmá ẹ gbà, bó dẹ̀ jẹ́ mọ́mì, ẹ lù ú kẹ́ fi bèrè àlàáfíà ara mi fún mi, kó máa lù ú, kó máa tẹ ojú ọpọ́n fàyè. Kò wáyé iṣẹ́ yẹn gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo àwọn ló ń ba iṣẹ́ yẹn jẹ́. Tí obìnrin bá ní ìṣòro, ẹlòmíì wọ́n á sọ fún pé kó lọ fẹ́ ẹni tó bá nífá, àbí kó lọ fẹ́ wòlíì àbí àfáà. Tó bá wá dọ̀dọ̀ ẹlòmíì, wọ́n ní instead tó fẹ́ lọ ṣèyìn, kí ló dé tí ìwọ òkùnkùn gbàfá látàrí wípé wọ́n rówó lọ́wọ́ ẹ̀? Tá bá ti wá ṣe yẹn, wọ́n á gbà á. Ẹ jẹ́ ìsòótọ́ kan fún yín, tí obìnrin bá ti gbafá, kò sí ẹni ọkùnrin tó bá ti ń gun orí obìnrin, ayé ọkùnrin yẹn á máa bàjẹ́. Ẹni ọkùnrin tó bá ti ń gun orí ẹ̀, be you anybody, ọkùnrin yẹn ayé á máa rún, á máa wálẹ̀. Ṣùgbọ́n òun ò ní mọ̀ páyé òun rún, ẹlòmíì àtẹnujẹ ò jẹ́ kó gbọ́n. Obìnrin lè lówó lọ́wọ́, sóò tó bá ti ń fún 1 naira, 2 naira, á wò páyé òun ní ìtumọ̀. Ayé ẹ̀ ò ní ìtumọ̀, torí èèwọ̀ ni, wọn kì í ṣe. Àwa lè sọ lọ́dọ̀ wa níbí, a ti rí tó àwọn bíi méjì mẹ́ta tán lọ gba fátọ́ pé ìmọ̀lẹ̀ ló pa wọ́n, tán ti gbé wọn jù sínú igbó, tá forúkọ bò wọ́n láṣìírí, tán sọ pé wọ́n fẹ́ fi gbajúmọ̀ ṣe. Èrú tẹ́ bá rí, tẹ́ bá ba lọ́wọ́ ọmọ kálẹ̀ tó kófá fún obìnrin, olè ní 419 ni. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé o kófá fún ẹnì yóò ní ẹ ìgbà tó mú lọ gbódù sójò kó lè tẹ́. Tó bá ní yẹ́ẹ̀sì, ṣé ẹ̀ka ìkìnlẹ̀ lọ́wọ́? Ó ní bẹ́ẹ̀ ni. Ó dáa, àfẹ́bọ̀fá, nǹkan kan rú wa lójú, ẹ pé obìnrin yìí wá, torí anybody tó bá ti lọ gbódù ló lẹ́tọ̀ọ́ àti jòkó lórí ìtẹ́. Òun ló lóore ọ̀fẹ́ àti lu kẹfà tó bá ti mọ̀ ọ́. Pé wá kó wá jòkó, ká tẹ́ kó tẹ̀tẹ́ kó jòkó, a fẹ́ béèrè nǹkan tó rú wa lójú, ká wá ka ikin 16 yẹn lé lọ́wọ́, kó wá padà lù ú. Tó bá lù ú nínú oṣù tá a wà yìí, oṣù tó ọdún tó ń bọ̀ ò ní ba láyé. Tó bá jẹ́ òríjìnà Ifá ni o. Náà pẹ́ lòmíì ó ní kóòdù awo ìbáṣẹ́ awo jẹ́. Ṣùgbọ́n ní tèmi o, kò sówó tóbìnrin lè ní. Tẹ́ bá lẹ fẹ́ gbé jẹ́ẹ̀tì fún mi, mi ò fẹ́. Torí ọ̀gá tó kọ́ mi níṣẹ́ sọ pé kò sí babaláwo tó bá kófá fún obìnrin. Ó ní tó bá ti pẹ́ díẹ̀, tó ti pẹ́, tó ti ń dàgbà sí, tó ti ṣe, tó ti kófà yẹn, ó ní bíi kí ọmọ ẹ̀ máa kú, àbí kí ìyàwó ẹ̀ máa kú, àbí kí nǹkan ẹ̀ máa bàjẹ́. Ó ní kì í ṣògege yẹn la máa rí àwọn ìṣòro pẹ́pẹ̀pẹ́, torí ó ti dorí orò, ó ti dorí ẹ̀kọ́dọ̀. Àṣìṣe la máa ń pè.
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣeni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú ara nílànà Ewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn. Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.